Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Olówó la mọ̀ ẹ́ sí, ọlọ́lá la mọ̀ ẹ́ sí. From nothing to something, yóò ọmọ. Orí ọlá ló gbé wáyé, orí owó ló gbé wáyé, ẹyẹ máa bínú orí. Olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú. Orí owó ló yàn.
Olówó Pọ̀rọ̀kú Microfinance, ẹ̀nà díẹ̀ kẹfì púpọ̀ pamọ́. Bọ̀kọ̀tọ̀ mẹ́fà, ṣàkì mẹ́rin pẹ̀lú bàbá dúdú mẹ́jọ lórí ìjókòó kan. Bó bá ti tọ́ ó tọ́nu. Olówó Pọ̀rọ̀kú Microfinance kí yín o. Ẹ̀yin o, bàbá ṣe ṣe níwọ̀nba níwọ̀nba kátórí ó ti pé. Alájà, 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 Olówó Pọ̀rọ̀kú ni ò ṣe kó dúró. Àbálájọ́ ò sí nílé ni, èèyàn ò sí nílé ni. Ẹ̀nà díẹ̀ kẹ́ fi púpọ̀ pamọ́. Olówó Pọ̀rọ̀kú Microfinance, ẹ má fọwọ́ mẹ́wàá jẹun o, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín náà là ń bá yín sọ. Ẹ ení tere èjì tere kátórí owó ti pé. Olówó Pọ̀rọ̀kú Microfinance ń lọ o. Ẹ ṣàkí mẹ́fà, ìyá mùtíá, ojoojúmọ́ Pepsi mẹ́ta mẹ́ta ni. Ẹ̀nà díẹ̀ kẹ́ fi púpọ̀ pamọ́ torí àwọn ọmọ yín. Olówó Pọ̀rọ̀kú Microfinance.
Ìlú mọ̀ọ́ká Táwí yẹn rèé o, olówó pọ̀rọ̀kú alájọ, alájọ ìgbàlódé. Kò pé méjì nígboro tó bá ń gbọ́ olówó pọ̀rọ̀kú microfinance.
Olówó pọ̀rọ̀.
Bàbá landlord, ẹ káàsán.
Ń bọ̀ láti ibi iṣẹ́ àbí?
Mo ṣe ń bọ̀ látàárọ̀ ni.
Ee, má ṣe o, ẹ̀rọ náà ó ti rẹ̀ ẹ́.
Wàhálà ní ipò.
Very stressful. Wàhálà ló lè kó. Àlè tí ò bá ṣe wàhálà ò lè méèkì ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀yìn olówó pọ̀rọ̀, umbrella tó lò yìí, wọ́n bẹ́ẹ̀ rọ́ ni àbò rà bẹ́ẹ̀?
Àwọn èròjà iṣẹ́ wa leléyìí.
Èyí tẹ́ máa ń lò. O ti wá sọṣẹ́ yìí di professional, o ti sọ di professional, kò wọ́n ti di professional. That's good. Ọlọ́run á jẹ́ kó gbè yín o, á gbé ẹ̀. Jọ, owó ilé ẹ̀ ń kọ́?
Ẹ mo ti ń ṣètò ẹ̀mí ní màá sùn. Mo ti ń ṣètò ẹ̀, màá sùn.
Wèrè, orí ẹ̀ burú. Ṣé mo mọ̀ pé ò ní san ni mo béèrè? Èwo ni wàá sàn? Ó jẹ̀bi. Ìwọ bá decide kó má san. Mọ̀ pé nínú ogún tí bàbá ẹ̀ filẹ̀, ilé yìí, family yìí ló kọ tọ̀dọ̀ ilé yìí. Ó ní láti sọ mi pé wàá san. Bàbá, wrong word, wrong answer. Wàá san, ó jẹ̀bi. Ó bá má san, o lè decide kó má san. Owó ojú mi. Ẹ̀ẹ̀kẹjọ tí màá bí ẹ léèrè owó léèrè. Today is final. End lèmi. Tí n bá tún bí ẹ léèrè owó ilé kí n kú. Wo bí tó bá wo the reaction mi ò ju pé o mú owó yẹn wá láti inú fi kó finú fídọ̀ kó mu wá bá mi respectively. Ohun tí wọn ò ṣe fún ẹ ń lé yìí ni màá ṣe fún ẹ. Kò nídìí pé mo ṣe ń bí ẹ pé yẹ́sọ ló pọ̀rọ̀ kó owó dà o, kò ní ìdí àtọ̀. Tí n bá bí ẹ léèrè kí n kú pé jẹ́ nìyẹn. Ṣó ló ya wèrè nígbà tí mo ti rí là mẹ́ta lójú ẹ tó já, mo mọ̀ pé wicked. Kaná jẹ́ kí là ẹ kó fún ẹ gap irú tọ̀dọ̀ mi, area b, area b. Wọ́n gbà tó ti lọ sí center ojú ẹ, ó dájú wèrè gidi ni ẹ. Wàá gbà ṣó ti yẹ. Mo nídìí owó mi, owó yẹn mi dẹ̀ ní píẹ́ tó máa gbọ́dọ̀ respectively tó máa kó wá bá mi.
Màá ṣètò ẹ̀ láìpẹ́.
Àjọṣe bàjọ́ ló ń gbà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí rules and regulation of kágbàjọ, èyí tó bá kọ́kọ́ dàta lónìí.
Ẹ ń dá ju 500, 300 lọ lákọ̀ọ́kọ́ náà ni.
Àlọ́ sínwérí amúbà ni ẹ. Ẹ tẹ́ kọ́ arrest yẹn. The first owó tẹ bá kọ́ dá wèrè ara ẹ, ìwọ ló máa kọ́ gbà. Ó dẹ̀ ti gbá tiẹ̀ yẹn, ó ti lọ ṣe bó ṣe wù ẹ́.
500, tẹ́rẹ́jẹ tẹ́rẹ́jẹ.
Mi ò bí ẹlẹ́rìí tó jẹ́. You are a collector. Wojú mi wò. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní àtowó olówó àtowó ẹni. Kọ́lọ̀ má fi kàn wọ́n ni. Wèrè ẹ ní owó tọ̀dọ̀ ẹ tó jówó olówó, owó tọ̀dọ̀ ẹ gangan tó jówó ẹni. Owó olówó gan ló wá kó sínú àpò yẹn, ìyẹn làwọn tó ń gbà káàkiri. So kò sí tó lè lò ń bẹ̀ láti fi rescue ara ẹ kí n lè gbowó ilé ìtọ̀dọ̀ mi. Wèrè ẹ, òun gbọ́ umbrella multicolor kiri, orí àpè wa, ṣó yẹ?
Ẹ má bínú, màá ṣètò.
Parẹ́ kò wájú mi.
Ẹ má bínú.
Wá bí padà. Mo ní advice fún ẹ. Lẹ́yìn tó bá sanwó ilé ìtàn, má nira ẹ láì má tó sanwó mi mọ́. Lọ rí olórí ẹbí yín, padà sí kiri ìlú yín, lọ rí olórí ẹbí yín. Mo ṣọ́ọ̀pù ẹ̀ ṣì máa nílẹ̀. Wèrè, lọ́ba gidi gba one point one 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 plot. Lẹ́kọ̀ọ́ ló ti wá, lùwọ́ ti máa dé, lọ fi strongness gbà. Tó bá gba one plot, kó máa dá oko, kó máa fi ṣe kí ni o, kó máa fi finance ara ẹ̀. Gbogbo bó ṣe ń ráre lẹ́kọ̀ọ́ yóò dá. O gbọ́? God bless you. Mistake, God punish you.
Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú o. Olówó
Mo rí bọ́ọ̀lì rà sí i. Máa máa ṣọ́ ẹ̀ pàjẹ́.
See, the way market dey these days, I no sure understand.
Pẹ̀lẹ́ baby. Ṣó ṣàrí díẹ̀ rà?
Kí ni? Nǹkan wọ́n o. Owó tí máa kó lọ sọ́jà tó yẹ pé màá fà síbí, màá tún rù sórí bọ̀. Tó bá rí nǹkan píníṣín tí mo kó bọ̀ this time around. No, it's too much. Ah.
Ó ṣàrí nǹkan gidi díẹ̀ rà, àbí?
Mo try. No, it's just too much, abeg.
Kátàkà jèrè náà ni. Nǹkan tó bá rà náà ló máa ta.
Olúwa ẹ̀ ń ṣọ́ ìpàjẹ́ yìí.
Tó rí bọ́ọ̀lì rà sí i.
Ó sún mi.
Àǹtí ìṣègbè, ẹ káàsán.
Ah, ẹ káàsán, customer.
Ṣé bọ́ǹbọ̀n tí gbàmọ̀ ṣe bá mi rà?
Ṣebí nǹkan tá à ń sọ ń sìn náà nìyẹn. Ẹ wo, mo try, mo try kí n bá yín get there. But because e choke me for neck like this, mi ì ríra. But ẹ má worry, mo promise yín, next time tẹ́ bá máa wá, ẹ ti bá ń lẹ̀.
Mo dẹ̀ ti fọkàn sí náà, mo ti fọkàn sí.
Ẹ mọ̀ pé mi náà ò ń disappoint. Ẹ má worry.
Tẹ́ bá ti rà next time, màá lọ rà bó mi ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Mo promise yín this time around. Màá bá yín get ẹ̀. Ọlọ́run. Ẹ ṣé, ẹ káàbọ̀.
Ah! Adúrú kèbé yìí. No, I don't understand. Bọ́ǹbọ̀n for what now?
Kí ló ń pè yín méjèèjì lẹ́rìn bí ẹni tí wọ́n bá sùn mọ́jú yìí?
Ọlọ́run orí nǹkan tá a rí.
Nǹkan tá a rí ò rí.
Kí lẹ rí o?
Tó bá rí, wà á rẹ́rìn.
Kí lẹ rí? Ẹ̀pà ní o. Fún mi lẹ́pà.
Kò ra bọ̀ọ̀lì sí. Mo ń ṣan jẹ ni.
Ṣé ó wàá dà?
Báwo ló ṣe ń ṣe báyìí? Amọ́niṣe ni ní ẹ̀rọ.
Aṣọ oníbánidárò ni.
Aláyé, jọ, àwọn pọ́kú lówó ẹ̀ tí mo ní kó bá mi rà dà? Ṣó ṣáà bá mi rà wọ́n dé?
Ṣebí mi ṣáà lè rojọ́ kú. Ṣebí nǹkan tá à ń sọ́n sí nìyẹn. Wo, wọ́n fẹ́ pa mí ní ọjà. Àmọ́ àzẹ́yìn tèmi náà, I get like 10 of them. But Bákúwá ti kó mẹ́rin.
Bákúwá, ọmọ Haúsá. Jọ, àwọn nǹkan tó mú dà? Ó yá, ó yá, yá, bá mi kó wọn jáde jọ.
Máa calm down, just four, four péré ló lè fún mi nínú 10.
Ó dàbí pé ẹ̀yin méjèèjì ẹ ti ní mi sọ́kọ̀ tẹ́lẹ̀. Four nínú 10, 10 ló rà wá, ó wá mú four. Kí ló kù? Wàá tún mú gbogbo àwọn tó dànù ẹ̀. Aláyé, lọ bá mi kó wọn wá jọ. Mi ò fẹ́ o.
Àǹtí, lọ bá mi kó wá, lọ bá mi kó wá.
Máa jí.
Before she go buy you kó wá, bring money abeg.
Owó ń bọ̀, kí lè dé.
Na so you dey talk, abeg.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn o? Fóònù mi ló ń dùn yìí o.
Ojú ajá ń ṣẹ̀jẹ̀ o.
Ah, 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 ah. Ó yá, ẹ̀yin náà ẹ wò. Ẹ̀yì! Mágà tó máa sanwó nǹkan tí mo wá gà bí àwọn ló ń pè yìí o.
Am I a stone?
God,
wọ́n wù mí kí n kó 20. Ó máa, òun ló máa sanwó ẹ̀. Ẹ jọ̀ọ́, baby mi ló ń pè ẹ jọ̀ọ́, olólùfẹ́ mi, ẹ má sọ̀rọ̀.
Okay. Kí ni Olúwa kó dá?
Hello my love, ìfẹ́ mi.
Orí owó ló gbé wáyé, ẹyẹ máa bínú orí. Olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú.
Ẹ ǹlẹ́ o, ṣáájú wa ayé rìn bóò ni ẹ jọ sáré bá mi wo kíní géèmù ìmọ̀ tí mo sáré bá mi wò wò ọ̀nà kan wọ́jà ibi tí àwa náà ti ń ta ti ń sáà ń ṣe gbogbo nǹkan náà lélẹ̀ bá mi wò. Ẹ mo tiẹ̀ gbọ́ pé wọ́n láwọn Man City olórí burúkú wọn, wọ́n lọ fi alá wọ́n lọ fi gbà lọ́wọ́ Arsenal.
Ẹ tútù jẹ sá.
Ó ní pé.
Ẹ ti jẹ, ti jẹ.
Mo ti jẹ.
56,000 lẹ jẹ.
Ní mo jẹ?
Bẹ́ẹ̀ni sà.
56,000. Oh God! Ah, ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà mo sì wà, mo gbọ́dọ̀ ra màtẹ́ mẹ́ta ní 56,000 yẹn. Ẹ 56,000 ni mo ní.
Bẹ́ẹ̀ni sà.
Ó dà pé ọwọ́ tiẹ̀ fẹ́ lájẹ́ nínú bó ṣe wá ṣe èmi ní sàládà nìkan jẹ nínú 56,000. Mo gbowó yẹn báyìí, mo jẹ́ káàdì ₦500, màrà káàdì ₦500 fún wọn náà. Ọ̀rẹ́ mi kan ni mo fẹ́ pè, mo fẹ́ kọ́ tí ẹ bá fọ́ ní ríyọ̀ á lè tẹ̀wọ́ náà lọ́wọ́. Ah, 56,000 tányányá èmi nìkan. Ẹ máa sọ àwọn èèyàn wọn nígbà oríire náà bá wa kalẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ nǹkan tí mi ò ṣe fẹ́ wá bíbá yìí. Ah, hello, ẹ mi mò ń sọ̀rọ̀, èmi tún ti jẹ o. Kí ni mo jẹ sára rẹ yá? Ṣé mo fẹ́ jẹ májèlé ni? Àní mo ti jẹ bẹ́ẹ̀tì, mo ti wà, mo ti jẹ 56, 50 kílẹ̀ Ẹ mo ti jẹ 56,000, mo ti wà yìí.
56,000.
Nǹkan tí ò ní ṣe pé complete sí 56 ni pé máa fáwọn ọmọ yẹn ní ₦500. Mo jẹ́ lókòkòrò 500. Ẹ kí wọn náà ganu sí bẹ̀bẹ̀ yẹn o. Ah, èmi ti ganu síbí o, mo dẹ̀ ti ganu jẹ́ o. Ìwọ náà ganu ganu kókó. Kí ló tiẹ̀? Mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo ń bọ̀. Àjọyọ̀ ńlá lélẹ̀, àjọyọ̀, this is called for celebration. Àjọyọ̀ ńlá ni. Ah, ẹ ṣe. Ah, oh, kò dẹ̀ ká sí jìbọn. Mo jẹ́ ₦500. Ọ̀rẹ́ mi kan ni ẹjọ́, báwo ni mo sì máa gba owó?
Ẹ ṣé ẹ fẹ́ cash? Transfer.
Ah, transfer máa le. Ẹ fún mi ní cash, ẹ fún mi ní cash, ẹ fún mi ní cash. Transfer ẹ máa le. Mo lè fẹ́ transfer padà kan ní. Ah, ó tiẹ̀ tó àwọn kíní ó pè àbá ìgbà yẹn làwọn tún ní kó mọ ganu.
Tẹ́tẹ́ gbé mi, tẹ́tẹ́ ti gbé mi ooo.
You are welcome to our class today. God bless you and your family.
Good morning. Good afternoon. Sit down. Have you all done my homework?
Yes, sir.
This will be the last time I will clean your board for you. Okay?
Yes, sir.
Always clean your board when you are done with the work. This afternoon, we are going to teach ourselves about writing words from codes. What did I say?
Writing words from codes.
Good. Like I said, we are not doing basic science. This is verbal reasoning. What did I say?
Verbal reasoning.
Okay. Like I said, we want to talk about writing words from codes. Okay?
Yes.
These are the words and the codes.
That's right.
Like I said, we are going to be writing words from codes. What is this?
A.
And the code is?
B.
What is this?
R.
And the code is?
C.
What is this?
I.
And the code is?
D.
What is this?
T.
And the code is?
F.
You can see all together. Now we want to write this rat from code. What's the starting of rat?
R.
R. You can see it, abi? Where is the R here? This is R.
Yes.
And the code is what?
C.
C. So R means C. What is this?
A.
What is this?
A.
And the code is?
B.
B. What is this?
C.
T. What is this?
T.
And the code is?
F.
F. So the code for rat is CBF. What did I say?
CBF.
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 Now let's go to metal. This is metal. What did I say?
Metal.
What is this? M.
M.
M. This is M here, and the code is
H.
This is
E.
This is E here, and the code is
J.
What is this?
L. T.
T. And the code is
F.
What is this?
A.
A here. This is A here, and the code is
B.
What is this?
L.
L. What is this?
L.
And the code is
L.
So H J A H J F B L. What did I say? H J F B L. That is the code for metal. The code for what?
Metal.
Do you now understand this two I did?
Yes.
Are you sure?
Yes.
Now you want to do the remaining from this 3 to 7. You will do it with the way I did the first and the second. You will be using the letter and the code here. Okay?
Yes, sir.
Are you good to go?
Yes, sir.
Now I give you 30 minutes. Okay?
Yes, sir.
No peeping.
Yes, sir.
No giraffing.
Excuse me, sir. What is giraffe?
Giraffing. When you long neck, that is giraffing. If you peep, ìyà ni, ọ̀ràn ni, pankẹ́rẹ́ ni. Okay?
Yes, sir.
If you giraffe, ìyà ni, ọ̀ràn ni, pankẹ́rẹ́ ni.
Yes, sir.
Okay?
Yes, sir.
They are start.
Mechanic, báwo ni?
Fine, sir.
A máa rí aréwú lọ́sàn-án, ò kí n déédéé wá mi wá.
Bẹ́ẹ̀ni, sir.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí mi ò rí Àyàntúndé ní shop náà ni mo ṣe ní.
Àyàntúndé ọmọ mi?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ kò lè wá bí iṣẹ́ ẹ bí gbogbo ìgbà tí ò tiẹ̀ wá. Mo sì bèrè láàárọ̀ yìí pé kí ló dé tí wọ́n gan ò tiẹ̀ lọ bí iṣẹ́ láti bí ìjọba mélòó kan. Ó ní ọ̀gá àwọn ò sí nílé ni, pé ẹnìkan l'accident inú family yìí, pé mọ́tò pa lọ́nà Onitsha.
Ọlọ́run ò ní jẹ́, kò sí nǹkan kan. Àwọn ṣọ́ọ̀bù gbogbo wa là ń ṣiṣẹ́. Ìgbà tí mi ò rí, tí mo béèrè lọ́wọ́ àwọn tó kù náà ló ń sọ pé Àyàntúndé ò wá sí ṣọ́ọ̀bù.
Ṣé pé nǹkan burúkú ò ṣẹlẹ̀ sí yín?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ah, mo kẹ́ran. Ẹgbọ́n ohun tọmọ yìí ṣe. Sọmọ leléyìí tí mo bí yìí àbí homo? Ẹ gbọ́ lámbà burúkú tọmọ yìí là mọ́lẹ̀ fún bàbá ẹ̀. Ọ̀dà aláti ṣe á máa ti ṣe ra ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Àyàntúndé, Àyàn, wá jọ. Báwo? Ọ̀rọ̀ ọ̀gá ẹ̀.
Mo rí wọn sir, daddy.
Orí wọn?
Bẹ́ẹ̀ ni sir.
Àyàn.
Sir.
Ìgbà tí mò ń rí ẹ nílé lẹ́nujọ́ mẹ́ta ìpápá ìfún láàárọ̀ yìí, kí ni mo sọ fún ẹ lórí ọ̀rọ̀ pé ò lọ bí iṣẹ́?
Mo sọ fún yín pé mọ́tò pa ìkan náà àwọn family wọn ni sir.
Ah, ṣé o gbádùn? Ah, bàbá ẹ ni mọ́tò máa pa.
Ee, ṣó ṣe èrè ni? Bàbá ta ni mọ́tò máa pa? Sórí mi lórí ìjókòó, ṣó ní ó sọ fún ẹ ní bàbá mi ni?
Ẹ má bínú sir.
Àmọ́ gbé láyé mi. Ah, pẹ̀lú tó sọ, iṣẹ́ mi ni mo ṣépè fún ẹni tó fi la lámbà ìpè mọ́ mi lórí.
Ẹ má bínú sir.
Ẹ gbà mí. Tọ́mọ bá ṣòṣe orí burúkú ẹ̀ tó dẹ̀ tírú ẹ̀ dẹ̀ rí mi lórí ìjókòó tó wá mú èpè tó ṣẹ́ fẹ́ mi.
Ẹ má bínú sir.
Ah, ẹni bá forí sa pàápàá, ó má sọ̀rọ̀ òdì sẹ́mi.
Sórí orí burúkú tó ń ṣe, sórí ẹ̀rẹ̀ burúkú tó fi rá mi lára. Nígbà tí nǹkan ò ṣe fámílì èèyàn tó ní nǹkan tí nǹkan ṣe àwọn ẹbí ẹ̀. Ah, wàá má gbádùn mi lẹ́nu yìí o. Óò má ṣe wàá gbádùn mi, wàá mọ̀ pé èèyàn ẹni tó ń pè wàá mọ̀ pé wèrè kan ló bí ẹ. Orí ẹ ti dàrú. Ah, mo ti bọ́, mi ò bínú. Tó bá dijọ́ mi, wọn ìtọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kan. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, èpè tó ṣẹ́ sí mi yẹn ò ń ṣèpè tó dáa. Ṣé èmi ni mo bú ẹni àbóhùn? Àtẹ̀gbàgbọ́ pé ọmọ ọsàn ló máa ń jẹ́ kán kó gbóngbó bàbá ìyá àbí bàbá ẹ̀. Má wòrí, má lọ létí ẹ̀, má lọ.
Ẹ ṣé gan sir. Ẹ má bínú. Remember kó lọ sọ́dọ̀ Portable o.
Ìfẹ́ mi.
Báwo ni? Ẹ máa wọlé. Báwo?
Ẹ rẹ sir.
Ọjà rí. Àwọn wo rèé? Ah, jọ, ẹ má bínú, mo bá kí ni olórí burúkú ni ẹ.
Ẹ rẹ sir.
Máa fún ẹ ń gbanu. Ọlọ́run máa yọ ẹ lé níyì o. Àwọn àlejò tó dé yìí, ó máa ní lọ́ọ̀kì o. Ó ṣeé ṣe kó jẹ́ nílò máa jọ́ lọ́hùn pé ohun tí màá fojú ẹ rí. Ṣùgbọ́n àbọ̀ abá ni ó yá parẹ́ wọnú lé lọ kíá kí n dálejò lóhùn wá jí sòrò mi lè wọlé ìdí ọ̀wèrè.
Ẹ má bínú, ẹ má bínú sá.
Báwo ni jáde? Ẹ lò bọ́lá ilé ìbọ̀lẹ̀ tí mo mi ò mọ̀ yín rí o.
Ah, èmi mò ń taṣọ junction yẹn.
Ń bọ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi tó ń taṣọ junction yẹn náà, tá la máa bá yín mú nice nice clothes wá.
Kí lorúkọ yín?
Achebe.
Achebe. Chebe Chebe. Àmọ́ ti rántí. Ẹ kí ló ń pè léyìí náà?
Bákúwa ni sá.
Bákówá.
Yes, sir.
Èmi ni mo máa ń fi bí sí pé small Bákówá, Bákówá small j. Ẹ kí ló tí wọ́n kó aṣọ kó máa bọ̀ ní tiẹ̀? Ṣé dandan ni kó tún tẹ̀lé wá bí ni?
Rárá o, kò ń ṣe bẹ́ẹ̀ o, torí pé à ń lọ church ni, a kàn ní ká fẹsẹ̀ kan ká fi ya bí ká kó aṣọ yẹn wá fún yín ni.
Ẹ ń lọ church báyìí?
Bẹ́ẹ̀ni, ó yá, ìwọ náà kó aṣọ yẹn jáde.
Ẹ dẹ̀ máa like ẹ̀ Ọlọ́run.
Jọ̀ọ́ dàn, á kó aṣọ kankan jáde o. Ok, kí bàbá ẹ bọ́ sí òhò bíi kó dẹ̀ bẹ̀rẹ̀ sí wọṣọ lójú àwọn ilé àbí lójú àwọn ọ̀rẹ́ ẹ̀ kan bẹ̀rẹ̀ sí rí lagílagí.
Ah, ah, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, má bínú. Ah, kàn ní kẹ́ ẹ wò ó ní àwọn aṣọ tó fine ni o, àwọn tó fine ni mo bá yín select.
Kí ló dé tó kó ètò ìdá wa? Òun máa gbáṣọ irú sí, òun máa gbé tẹ̀lé mi gòkè. Máa wọṣọ yìí, pọ̀ mi òun rush wọṣọ. Máa wọ̀ one by one. So tí n bá ti wọ̀ tán tó fit mi dáadáa, láàrin 2 hours máa ti wọ̀ tán. Òun á dẹ̀ padà bọ́ta máa bọ̀ wá báyìí.
Ṣebí mo sọ fún yín pé à ń lọ church ni, a kò ní ká fẹsẹ̀ kan ya bí ni.
So o lè gòkè gbé aṣọ gòkè tẹ̀lé mi.
Wọ́n ti, ẹ wò, church ti fẹ́ bẹ̀rẹ̀.
Jẹ́ kí n rí ẹ. Hello. Kí ló ń ṣe ẹ́ náà? Ṣó yẹ kó mú àwọn ọ̀rẹ́ ẹ dání wá bí? Ṣé dandan dandan ni pé tó bá ti fẹ́ wá bí? Ṣé ìwọ rò pé mi lè fojú rí ẹ kí n má rùn ẹ ni? Ẹjọ́ ni mo ṣe o kò sọ́nà tó bó ṣe fẹ́ ṣe à ń láti rúnra wa. Kí ló dé tó wá fi lọ kó àwọn ọ̀rẹ́ ẹ dání? Àbí?
Ẹ̀yin náà lẹ ni mí. Ah, ẹ̀yin lẹ ni mí. Tó ipá ń lọ church ni, Ọlọ́run. Tó ipá ń lọ church ni, má dé wá padà wá, má bínú.
Ẹ o mọ tó ṣẹlẹ̀. Ó jẹ́ kí n wọ̀ kan nú aṣọ yẹn lókè. Wàá rí pé ó bá mi dókè. Má wọ ẹyọ kan péré láàrin 10 minutes.
Achebe baby. Achebe baby. Ah, báwo ni mo ti wá wú ẹ̀mí báyìí tẹ́lẹ̀?
Mo ṣe ń dé látọjà ń sìn ni.
Ẹ̀yà pẹ̀lẹ́. Báwo dẹ̀ lọ́jà, ṣé wọn ò wọ́n jù báyìí?
Ẹ wo, a ṣáà lè para wa, ara díẹ̀.
Àbí, àbí. Ó tiẹ̀ béèrè nǹkan tí mò ń wá ẹ fún.
Ah, ah. Mo ṣe máa béèrè ìgbà tó yẹ pé mo ní nǹkan tẹ́ lè rà fún ìyàwó yín bíbá, kí ni mo fẹ́ máa béèrè fún?
Wo, ọ̀tọ̀ láàyè àwọn eléyìí o. Ọ̀tọ̀ láàyè nǹkan tí mò ń wá ẹ fún. Bẹ́ẹ̀ ni. Achebe, lórí nǹkan tá à ń jẹ lẹ́nu tá à ti jẹ kúnná ẹ̀ náà ni. Ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ ni, tí ẹ jẹ́ mi ní o. Ó wù mí, mo fẹ́ fẹ́ ẹ ni. Mo fẹ́ fẹ́ ẹ ní ṣùlọ́kà. Ṣé tèmi?
Ẹ wo, ẹ wo, Mr. Oníbòǹjì, ọ̀rọ̀ yẹn tí ń bá mi sọ láti ìjọ yìí, mo dẹ̀ ń tẹnumọ́ the same thing tí mò ń sọ fún pé kò lè possible. Mi ò lè ṣe é. Tẹ́ bá sọ abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, Ibi pẹlẹbẹ yẹn náà báyìí ló máa fi lélẹ̀. I can't do it. Ẹ wo.
Àṣebẹ̀, wò mí, ṣé mi ò dáa tó lọ́mọkùnrin ni? Ṣé mi ò dùn wò ni? Jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ. The very first time I set my eyes on you, I was captivated by your rapacious gaze. You are such a sophisticated epitome of beauty. Ó wù mí, kàn jẹ́ mi ní o, máa tọ́jú ẹ̀.
I'm sorry, I can't. Àti wípé gan, ẹ wo ìyàwó yín, wọ́n máa ń bá mi rajà gan bí báyìí. So we are more like friends. I can't, mi lè ṣe nǹkan tó máa kàn mí lábùkún ládùúgbò.
Tìyàwó mi tó mẹ́nu lé yẹn gan-an, ó ti lọ tán. Tó bá pé bóyá nítorí pé ìyàwó mi ò mọ̀ rí ládùúgbò, ó ti lọ tán, ó ti fẹ́ kó jáde fúnra rẹ̀. Máa lọ sọ́nà jíjìn, máa lọ gbalé, á lè máa ríra wá ń bẹ̀. Ó wù mí ni mo fẹ́ fẹ́ níṣu lọ́kà.
Kẹ́ kúrò ládùúgbò yìí, kẹ́ gbalé síbi tí mi ò mọ̀ rárá tó jìnnà rere síbí báyìí. I can't do it. Àti wípé I'm in a very serious relationship, so I can't.
Ẹ farabalẹ̀. Ẹ ṣé kò dáa ni kọkùnrin méjì máa ṣe competition lórí ẹ? You don't put all your eggs in one basket. Tá apẹ̀rẹ̀ bá lọ já nídìí, gbogbo ẹyin á jábọ́lẹ̀, á fọ́, ò ní ní ẹyin kankan mọ́.
Àtàpẹ̀rẹ̀ àtẹ̀yìn, ṣebí mi mo ní wọ́n. Ẹ filẹ̀, ẹ wo ọ máa yan, ẹ wo, ẹ wá máa lọ.
Nǹkan tí mo mọ̀ ni wípé tó bá pẹ́, tó bá yá, dídùn lọ́sàn máa so.
Ẹ wo, ẹ wá máa lọ.
Àṣebí ẹja ẹ tó gbàwọ̀ tó lóun ò ṣeré pa, ìpàdé dísàlẹ̀ odò, màá tún máa rí ẹ.
Ẹ má padà.
Àṣebí.
Mátù ò lèmi ń jẹ́ Òsì Èkìtì lí bàbá kó bí mi lọ́mọ, àwa lọ́mọ àtòkò bọ̀ móhùn síbi kan nì. Ọmọ amúdàsílẹ̀ mogun ẹrun pani. Gbogbo ẹ̀yin ará ilé lẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe lórí ètò yìí, ṣùgbọ́n fún àwọn tó ń gbọ́ mi ní àkọ́kọ́, orí ètò yìí la ti máa ń sọ ọ̀rọ̀ Yorùbá kan tí a ó sì túmọ̀ rẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì, a ó sì lo ọ̀rọ̀ rẹ̀ nínú òwe Yorùbá ẹyọ kan. Lẹ́ ò ní àǹfààní àti jẹ̀bùn tí àwọn olùgbọ̀ wa gbé sílẹ̀ fún jíjẹ.
Radius FM lẹ̀ ń gbọ́, àwa gangan lálábàáṣe àtúntò.
Kí ni wọ́n ń pè ní kùkùté ní èdè Gẹ̀ẹ́sì? Kùkùté, bẹ́ẹ̀ ni. Kí ni wọ́n ń pè ní kùkùté ní èdè Gẹ̀ẹ́sì? Ẹ ó sì sọ òwe Yorùbá kan tí wọ́n ti lo kùkùté, bẹ́ẹ̀ ni. Kí ẹ lè láǹfààní láti jẹ ẹ̀bùn, nọ́mbà tí ẹ ó pè láti dáhùn sí ìbéèrè òun ni 192167884 àti 02 ní nọ́mbà tí ẹ ó pè láti dáhùn ìbéèrè yìí. Ẹ káàárọ̀ o, kí ni orúkọ yín, níbo lẹ ti ń pè wá o?
Ẹ káàárọ̀, orúkọ tèmi ni Mistura Olóòdé.
Ó yẹ dá sétò, kí ni wọ́n ń pè ní kùkùté?
Ẹ ṣe ṣe rí kùkùté, short man ni wọ́n máa ń pè bẹ́ẹ̀.
Short man, ẹ ṣí o.
Ṣé bí daddy kan báyìí tí ò ga tí wọ́n máa ń ṣe eré Yorùbá fíìmù yẹn, àwọn ni wọ́n ń pè ní kùkùté.
Ìnagijẹ òṣèré orí ìtàgé yẹn ló ń jẹ́ kùkùté, orúkọ èèyàn kan ní kùkùté.
Ó dáa, wọ́n tún máa ń pè ní dwarf.
Rárá o, ẹ ṣí. Àgékù igi náà ń pè ní kùkùté, èdè Gẹ̀ẹ́sì ẹ̀ ní stump. Òwe Yorùbá tó sì bá lọ ní pé ẹnikẹ́ni tó bá mi kùkùté, ara rẹ̀ ló mì o. Kí ni màjèsín ní èdè Gẹ̀ẹ́sì? Ẹ̀ló, kí lorúkọ yín àti níbo lẹ ti ń pè o?
Fẹ́ṣá lórúkọ mi, láti ìlú Ọ̀yọ́ mo ti ń pè.
Ọ̀yọ́ tí kì í yọ ọmọlẹ̀, ẹ̀yin lọmọ òjò wẹ́líwẹ́lí pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dá sétò, ẹ dá sétò, ẹ dá sétò.
Child ni màjèsín lédè Gẹ̀ẹ́sì. Òwe Yorùbá tó dẹ̀ bá lọ ni pé àṣẹ̀ṣẹ̀ wọn dè màjèsín bí ogun bí ogun ni.
Ẹ pàtẹ́wọ́ fún ayín, ẹ gbà o. Ẹ jẹ́ 12 kg gas láti ọ̀dọ̀ Bẹ́jídé Moru Ventures. Àròbó, ọmọ ọwọ́, ọmọ kékeré ni wọ́n ń pè ní màjèsín. Màjèsín tí òwe yìí ń bá wí dàbí ẹni tí a ṣẹ̀ṣẹ̀ ró lágbára ní ìgbà àkọ́kọ́. Ṣẹ́yìn náà mọ̀ ẹ́ pé ibi tí ó ti dágbára rò ní ò máa wá kiri. Àwọn ọ̀jọ̀gbọ́n bàbá wa mòye amọ̀ọ́dá láṣà wípé àjò kan yìí dùdùdùn kó dídẹrẹ́ mọ́rẹ́wò ilé la gbé ń gbé. A ò rí jù báyìí lọ lórí ètò Ayùn Ògbùfọ̀ lónìí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ire ire o, ire kàbìtì kàbìtì.
Achebe, I still don't understand how you let this nitwit treat you like a worthless piece of rag. Eh? I don't understand it.
See, I love him.
Ah, you still dey talk this "I love you"? I fit use my hand slap you. Ah, you too mumu.
Ah, babe, calm down.
Kini?
Eh, take it easy with her now. It is not easy.
Joe, it is not easy to be what?
To live a relationship.
Hey, what if he leaves her? What if he leaves her tomorrow?
Haba, Shomefun.
God forbid.
Haba.
God forbid.
She still dey talk God forbid. Didirin, look at you. You are saying God forbid. Shey na me say make you go fall in love, yakata stay for ground like that. You too mumu, I swear.
Ah, For real.
You too mumu.
Oh, ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu. You have a bad mouth.
Ẹ máa gbọ́ bá kó wá ọmọ Haúsá tó ń bá mi sọ̀rọ̀ kéèyàn lẹ́yìn ẹ̀sìn lẹ́yìn. You know, abeg, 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 two of una, I no get una time this afternoon.
See, see, you don't know what love is.
Hey, oh my God.
See, the feeling, I can't explain it.
Oh, the best of the same feather flock. Later na.
Love is a beautiful thing. Ah.
Wait now.
Just go to the class. I can go up to climb the stairs also. Just to climb the stairs. Just breathe.
How are you? Now run to your class. Run, you're late.
Orí owó ló gbé wáyé, ẹyẹ máa bínú orí.
Orí bàbá gbọ́ bẹ́ẹ̀.
Olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú.
Ẹ̀fọ́ ni mo sè, mo tún fẹ́ ẹ̀gúsí sí, mo fẹ́ ẹ̀gúsí sí dáadáa. Ẹ̀yà ṣàwọ̀ ṣàwọ̀ ṣàwọ̀.
Ṣé gbogbo nǹkan tó ṣe náà lélẹ̀? Ṣé gbogbo nǹkan tó ṣe náà lélẹ̀?
Ẹ́ ògúnfe, ògúnfe mà ni mo sè, ògúnfe mà ni mo sè.
Ṣé gbogbo nǹkan tó ṣe náà lélẹ̀ ló lé ìpẹ̀lú àdúgbò owó tó gbà?
Ah, ah. Ẹ wo, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, tó bá máa jẹun kẹ́ jẹun. Bá ṣe kékeré ẹ rojọ́, bá ṣe ńlá ẹ rojọ́. Ẹ àwa wí tàbí ní sábà sọ̀rọ̀ tàṣọ, èmi ò sí lóbìnrin tó jẹ́ pé ó ń fowó ọbẹ̀ dájọ́. Èmi kọ́, mi ì ṣe bẹ́ẹ̀.
O ò fowó ọbẹ̀ dájọ́, bẹ́ẹ̀ làgùntàn rẹ̀ sì paṣẹ ìsíndà tutututu lẹ́ ń yọ.
Ṣé tẹ̀lé àwọn ẹbí yín, mi lè fún mi lè hàlá o kọ́wọn ẹbí yín pa yín. Ọlọ́run níjọ́ kẹ́mi ṣọpọ̀ sọ ẹ ṣẹ́ẹ̀rì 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 bẹ́ẹ̀ gànù sí, ṣẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣe gànù sí, ẹ dẹ̀ ń kọ́ǹpìlẹ̀, ẹ dẹ̀ gànù sí, ẹ dẹ̀ gànù sí. Ẹ bá ṣe kékeré fún yín ẹ máa lọ́jọ́, bá ṣe ńlá fún yín ẹ máa lọ́jọ́. Ẹ àbí kì í ṣe bẹ́ẹ̀? Ẹ wo, ẹ wo wọn, ẹ wo, ẹ lọ́ máa fáwọn ẹbí yín lówó o. Ẹ jẹ́ ká máa tọ́jú, ẹ jẹ́ ká mọ̀ kọ́ tá à ń ṣe o.
Kí mo máa fáwọn ẹbí mi lówó? Bẹ́ẹ̀ làwọn ẹbí rẹ̀ ń wá ìbàyà lójoojúmọ́ kí n máa fún wọn lówó. Owó níjọ́ kan tó complain lórí wọn. Àwọn ẹbí mi ni kí wọ́n máa fún wọn lówó.
Ọlọ́run tẹ̀lé jẹ́ kí mi ṣopọ̀ sọ̀gan, ẹlẹ́dàá mi jẹ́ ṣopọ̀ sọ̀gan, mi ní ṣopọ̀ sọ̀gan láyé mi. Ọlọ́run má jẹ́ kó jọ rárá rárá. Ẹ tiẹ̀ mọ love play, ẹ mọ love play, ẹ ń wọ ọwọ́, ẹ mú ọwọ́, ẹ ń wọ bí wà tí katapila tí ẹ ń bu àmàlà. Ẹ mọ love play, ẹ tẹ̀sí pé ìyàwó mi o, ẹ rí i pé mo ti ṣọwọ́ láti inú ilé.
Ládùúgbò ètò ti jẹ wọn bá tó àsánmọ́ egun tó kó síbà kí tún fi lọ ẹ kúkú gbà ṣé wàá jẹ.
Ẹ jẹ.
Daddy mi ló rán mi sí yín sà, wọ́n ní pé kẹ́ rán mi sáwọn.
Àfa sọ̀rọ̀ òjòkú.
Ẹ mo ti sọ pé màá rán wọn sí wọn, màá rí wọn láìpẹ́.
Ẹ lówó, ẹ tún jò ògúnfẹ̀ màríkẹ̀. Ògúnfẹ̀ rèé.
Ṣe bọ́kùnrin tiẹ̀ ní wọ́n bó tiẹ̀ jọmọdé.
Kí ni mo tẹ̀ ń bá yín sọ gan-an?
Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ lọ gbé pọ̀tọ̀ bẹ̀? Kí ló ṣe ọmọkùnrin? Ẹ lè fẹ́ lọ gbé pọ̀tọ̀ ẹ mọ́ yàrá tó wà ní ọbẹ̀ o. Ẹ má ṣe ẹ wọ ọmọ bàbá lálọ́ọ̀dù, ẹ má ṣe é burúkú o. Mo ní kí ẹ̀ẹ́dì fi jẹ wa lẹ́nu kódà mi fọkọ mi jẹ o.
Tẹlifíṣàn mà ló máa lọ gbé.
Ẹ kú lọ́jọ́ náà jàre.
Ẹ wá, ẹ wá. Ṣọkọ̀ máa ṣe yín, mo lè gbé tẹlifíṣàn tí wọ́n lè wọ AIT.
Mo ń gbé lọ ni.
Tí wọ́n lè wọ AIT.
Ẹ wo gbajúmọ̀ òṣèré.
Ṣé tí wọ́n láàrin mọ̀ yẹn máa dákú? You are under arrest.
Mo àwọn dáre láṣọ ọlọ́pàá.
You are under arrest.
Láìsọ ọlọ́pàá.
Tí mo bá gbé tẹlifíṣàn, máa dẹ̀ fọmọ yín lórí.
Eléyìí mi gbélé. Ẹ fà mí padà ni.
Ẹ bá mi drag.
Ẹ fà mí padà.
Ẹ bá mi drag.
Ẹ fà mí padà.
Ẹ bá mi drag. Ṣé ìfẹ́ mi jọkọ mi? Ẹ ṣé ọlọ́kùnrin yìí? Ṣé ọlọ́kùnrin yìí? Ẹ fẹ́ tẹ́.
Ẹ mọ̀ ń fà mí padà.
Ẹ fẹ́ tẹ́.
Ẹ ń fà mí padà.
Máa ṣí yìí náà.
Jésù.
Orí mi wò, wọ́n forí fọ́ orí yín dànù.
Ẹ̀nà díẹ̀ ẹ fi púpọ̀ pamọ́.
Ó pọ̀rọ̀ kú microfinance.
Ení tere èjì tere ló ń di púpọ̀ o. Ẹ máa fọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá jẹun.
Owó jẹ́ pápánu.
Ẹni dájọ́ ló dájọ́ ẹ̀dá
Bọ̀kọ̀tọ̀ mẹ́rin, ṣàkì mẹ́fà, ẹ tọ́jú ẹ̀ torí ọjọ́ ọ̀la yín. Ení tere èjì tere ló fi ń jọra wọn o. Ìyá Ṣídìmọ́, make I wait.
Olówó la mọ̀ ẹ́ sí.
Ọlá òkè. Olówó pọ̀rọ̀ kú.
Ọlọ́lá la mọ̀ ẹ́ sí.
Ooo, mo rò bí èmi lẹ́ ń pè ní.
From nothing to something
Màmí ṣáájé wá o, ṣe dúró, ó dọ̀la, ajé ó wà o, àràjẹ jẹun.
Orí ọlá ló gbé wáyé.
Olówó pọ̀rọ̀kú microfinance.
Orí owó ló gbé
Ẹná díẹ̀ kẹ́ni púpọ̀ pamọ́ torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ni.
Ení tere èjì tere kẹtórí ó ti dòun nìyẹn.
Olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú, olówó pọ̀rọ̀kú o,
Ó kọ́lé ní 3,000 lọ́la, owó ti jẹun. Ìyá yá bí ẹ̀sà ẹ̀ síbẹ̀ ń. Bó o ní o?
olówó pọ̀rọ̀kú o,
Kọ́mọ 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 àárọ̀ lọ́jà.
olówó pọ̀rọ̀kú o, olówó
Mélòó lẹ́dà?
Ẹ bá ń dá márùn-ún.
Owó dà, owó dà, ọkọ̀ ọkà.
Orí owó ló yàn orí ọlá ló yàn o.
Torí gbogbo ẹ̀ náà ló létò.
Olówó pọ̀rọ̀kú o.
Ayé tàwa ayé tí pè ní èyí gbọ́dọ̀ lájẹṣẹ́kù.
Tẹ́tẹ́ gbé mi,
Torí gbogbo ẹ̀ náà torí ọjọ́ ọ̀la yín ni. Bẹ́ẹ̀ dá mẹ́fà lénìí, tó bá di ìparí oṣù, ẹ bá nǹkan yín bẹ̀.
tẹ́tẹ́ ti gbè mí o.
Bó tiẹ̀ di parí ọdún, àwọn ọmọ mi ò rí fi aṣọ ọdún.
Èmi ló yẹ kó máa pè ní tẹ́tẹ́ gbè mí o.
Ẹ̀kọ́ kó pé o.
Èwo ni ò pé rí ń bẹ̀?
Má ta tẹ́tẹ́ má fi lọ́mọ lọ́wọ́.
Ọlọ́kan sọ náà ni.
Ẹ̀yin o, yóò dà.
Kò síhun tó dùn tó.
Ẹ jẹ́ wo nọ́mbà rẹ̀, gbogbo ẹ̀ ló létò.
Kí ni?
Kò máa síhun tó dùn tó àfi bí oyin.
Ẹ̀yin, ẹ gbà. Olówó pààkú microfinance, ẹ ná díẹ̀, ẹ fi púpọ̀ pamọ́.
Baálé mi, olówó orí mi, olówó orí mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó báyìí? Kí lẹ̀ ń rò? Mú ní kí wọ́n dágbére fún yín pé mo lọ sí ṣòro ni. Àbí mo dẹ̀ débi báyìí, mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀, ẹ lè dá mi lóhùn. Irú rònú wo lẹ̀ ń rò? Kí ni nǹkan tó ń ṣe yín gangan? Ẹ jẹ́ kí n gbọ́, ẹ láyé mi.
Yóò dáa fún ọ. Ọ̀rọ̀ kan ló ń ṣe mí kàyéfì. Mo wá ní kí n fi tó ẹ létí. Ọ̀rẹ́ mi Kúnmi, Kúnmi ọ̀rẹ́ mi, ó gbà mí lámọ̀ràn lórí bí ń ṣe fi okùn kún èjì, bí ń ṣe máa fi owó kéréje kéréje ta tẹ́tẹ́ tí ó máa mú lọ́pọ̀lọpọ̀ wá.
Ẹ kí ni tí yín pẹ̀lú kan yọ Ọbaṣá lóye? Kí ni tí kí wàá lẹ́jẹ̀ jẹ́ bá gbà kọ́ńtàtì lọ́wọ́ Ọbaṣá nílé jẹ́ pé ẹ̀yin gangan lẹ̀ wá ń rònú?
Ọbaṣá. Ṣé ò ń gbọ́ mi? Wọ́n yọ Ọbaṣá, wọn yọ Ọbaṣá, kò kàn mí o. Ọ̀rọ̀ tèmi ń bá ẹ sọ ni ọ̀rẹ́ mi Kúnmi. Ọ̀rẹ́ mi, ó gbà mí níyànjú pé kí n máa ta tẹ́tẹ́, kí n máa fi owó kéréje kéréje, kí n máa fi jẹ èyí tó máa mú lọ́pọ̀ ìlọ́po wá. Kúnmi ọ̀rẹ́ mi.
Ẹ owó ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Níbi tẹ́lẹ̀ bọ́lá ara yín dé yìí. Ẹ lẹ́yìn sọ pé ìfẹ́ lọ bá wọn ṣe kí ni? Ẹ fẹ́ lọ bá wọn join ní àwọn Àmọ̀tẹ́kùn.
Àmọ́.
Ǹjẹ́ wọ́n kọ́ Àmọ̀tẹ́kùn kì í sùn lé? Ṣé ọ̀kẹ́ express náà máa ń sùn?
Elédùà.
Ṣé ohun tó wà lọ́wọ́ àwọn ará bí? Ṣé wà lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn? Ẹ sẹ́yìn wá sọ pé ẹ wo, ẹ bá sọ mí dòpọ̀ sọ gan o. Tí ẹ bá lọ́wọ́ lọ́wọ́, ẹ̀jẹ̀ wà lọ́rùn o. Ẹ jọ̀ọ́, ṣé níbi tábàdé yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá débi débi lórí o. Ṣó ti ṣe yín nísìn? Èmi ò fẹ́ ọwọ́ sí tàmọ̀tẹ́kùn. Ẹ wá lọ́ máa sáré nínú igbó pẹ̀lú gbogbo ẹwà ara yìí.
Tí mo ti rò bí ayé gbà mí lámọ̀ràn bí ìyàwó. Ti dá mi tó dáa.
Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Ẹ wò, tó yẹ tó bá jẹ́ pé tí onítàwọn Àmọ̀tẹ́kùn yẹn sọ pé ẹ fẹ́ ṣe agídí yín ti pọ̀ jù. Tó bá jẹ́ pé torí Àmọ̀tẹ́kùn yẹn ni, ẹ jẹ́ kí n sọ fún ọ̀rẹ́ mi kó bá mi wáṣẹ́. Ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ ní ibi tó ti wé òkú.
Lọ mú mi kó máa lọ sí ìṣòro tí o fẹ́ lọ. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ wo, ẹ lọ fọkàn balẹ̀ o.
Mo ti gbọ́.
Ẹ lọ fọkàn balẹ̀ o.
Mo ti gbọ́.
Máa sọ fún ọ̀rẹ́ mi o. Bójú àwọn tó ń wò òkú ni ìtẹ̀sídá Àmọ̀tẹ́kùn yẹn mi fọwọ́ sí o.
Mo ti gbọ́. Ṣèbá Àmọ̀tẹ́kùn ni. Àmọ̀tẹ́kùn.
Irú àwọn oníkẹ́ má tẹ̀lé wọn lọ sí inú igbó, wọ́n máa lọ sínú igbó. Àmọ̀tẹ́kùn wọn kì í sùn lé, express náà sùn. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wá ìrísí tálẹ́lẹ́lẹ́ tálẹ́lẹ́lẹ́ tẹ́ bá gbọ́ pọ̀ láì máa kọ́kọ́ dákú.
Má ta tẹ́tẹ́ má fi lọ́mọ lọ́wọ́.
Ok, kò sí wàhálà, jẹ́ kájọ máa ronú,
Kò síhun tó dùn tó.
kájọ máa ronú.
Kò máa síhun tó dùn tó àfi bí oyin. Ẹni tó sọ pé tẹ́tẹ́ ò gbé òun, ṣèbóhun ló mọ bó ṣe ṣe.
Wàhálà géèmù ti pọ̀ jù.
Àwáre.
Ah! Jẹun ló Lambo.
Owó tẹ́tẹ́ la fi ń gawú, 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 la fi ń ṣe bí ọlọ́.
Bàbá, kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ báyìí sà?
Sórí ohun tọmọkùnrin yẹn ta òun, ọbẹ̀ mi náà ta ní kíákíá.
Ẹ̀
Olówó
àmọ́ ẹ mọ̀ nǹkan tó play.
Sórí bó ṣe dá lójú bí ìbọn ni, bá mi ta.
Ó da èló ni, èló lẹ fẹ́ fi sí?
Múrí márùn-ún lọ́ba ń fi sí.
20,000 man.
Ẹ wo ń tiẹ̀, kò bá jẹ́ 50,000 odd, bá mi fi múrí márùn-ún sí.
Ó da, ó da, ó da bàbá, mo ti gbọ́.
Orí owó ló yàn,
N tí ò ní pààyàn lára tí a máa ṣe ń pa ẹ̀.
orí ọlá ló yàn ó. Olówó pọ̀rọ̀kú o.
Ẹ gbà sà.
Ayò
Congratulations.
ayò ọlọ́pọ́n
Ẹ congratulation, bó congratulate á mọ̀.
ó dayò ọlọ́pọ́n o.
Okay, ẹ ṣé sà. Good luck.
Ọ̀rọ̀ tẹ́tẹ́ ni.
Ọmọ a My body take dey find money like this, e just dey do me as if I go sell House of Assembly.
Hey,
I swear, e get some kind spirit wey dey inside me like this wey dey find money. Ah.
Hey. Ah, biko take am easy o.
My sister, na take am easy I dey o. If not, eh?
If not what?
No.
If I don wetin? If I don start dey frequent for Alemba?
Oh, abeg shut up. Na that one we dey talk. Abeg you.
Nne, jẹ́ nwayọ̀ọ́ o. Take am easy dey find this money.
Hey, be taking it easy, be calming down. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ìwọ nìkan ló ń wá owó ni? Kí jẹ́ gbogbo ìgbà ló máa ń ní ìdówó lára ẹ máa ń wá owó ni?
Ṣé gbogbo ìgbà kọ́ ni ikùn ẹ̀ yìí máa ń wo oúnjẹ ni?
But shebi you tell us say you dey see small small money for those your road show wey you dey do.
Achebe, how much? Àwọn owó kéékèèké, àwọn owó tí ò tó nǹkan. My sister, perhaps it's high time I look for a better job than going to dance at all those promotions. Abeg, abeg, na real money I dey find as I dey like this.
Okay. So what exactly do you have in mind?
Ah, my sister, what exactly? Money. You dey ask again. Money. What exactly is on my mind? Money. Something that will be bringing in cool money. Anything wey no carry book o. Because as I dey like this, this my head, I no just wan use am read anything. Na money I dey find. Cool money.
Ṣomẹ́fún, ṣomẹ́fún. Small small o. Make you no go jam àgbákò.
Take it easy o.
Money girl speaking. Very soon I go get money now. I go come find new besties wey go dey take care of me.
Hey! You don reach that one.
Má ta tẹ́tẹ́, má fi lọ́mọ lọ́wọ́. Kò síhun tó dùn tó. Kò máa síhun tó dùn tó àfi bí oyin. Ẹni tó sọ pé tẹ́tẹ́ ò gbé òun, ṣèbóhun ló mọ bó ṣe ṣe. Àwáre.
Bàbá, ẹ ti jẹ o. Ẹ ti jẹ ₦2.5 million.
2 point. 2.5 million. 2.5
Owó tẹ́tẹ́ la fi ń gawú. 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 La fi ṣe bí ọlọ́ba.
Ẹlẹ́dàá mi sọ̀rọ̀ o. Fún mi ọ̀rẹ́ mi. Fún mi ọ̀rẹ́ mi. Ẹ bá ń kó, ẹ bá ń kó, ẹ bá ń kó. Olówó pọ̀.
Bàbá, cash lẹ
Olówó pọ̀.
Èyí owó ẹ bá ń kó.
Olówó pọ̀rọ̀ kú o.
Olówó pọ̀ ẹ bá ń kó. Ó tù, ó tù, ó tù, tútù. Ọdẹ wọn dá, ọdẹ wọn dá náà.
Ẹni sùn bàbá yẹn.
Tútù, ó tù. Ẹ jẹ́ wo ẹ 3-1.
Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú. Orí owó ló yàn. Olówó pọ̀rọ̀kú. Orí ọlá ló yàn o. Olówó pọ̀rọ̀kú o. Alájọ.
Microfinance.
Alájọ ìgbàlódé.
Kẹ́ẹ̀bí púpọ̀ pamọ́ torí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ni o.
Ọmọ wèrè ọ̀yá ń ṣe bó ṣe wọ̀n ẹ̀ jáyé bí ìdùn.
Ẹ̀bà yẹn gan-an ó dàbí gbẹ́kẹ̀mí náà fi hàn.
Ẹ máa mú kó jẹ́ láṣọpá ẹnìyẹn olórí burúkú.
Last supper. Ẹ̀yìn bá jẹ last supper báyẹn, inú ìbẹ̀rẹ̀ ló máa.
Ọ̀run náà ló ń lọ, ẹ̀yìn kúlẹ̀ ọ̀run ló máa ogun ti fẹ́ pa ẹ̀ máa gbá yá ẹ̀ níbi tó ti mí sí.
Àlàyé èèyàn lè máa jẹ gbogbo eléyìí náà tán, ó yẹ kéèyàn máa jẹ nǹkan fọ́mọ o.
Òkè tírẹ́ẹ̀nì bíbí ṣe máa jẹun, ogun fẹ́ pa ẹ́ tó lọ́ọ̀gì máta. Bàtà yá ẹ ti tóbi jù àbí ó ti jọ ti yahoo lójú ẹ, ó ṣàfẹ́ ó fẹ́ dẹ̀mí ara ẹ légbodò. Ṣé kò ń ṣe ọmọ olórí burúkú yẹn ló ń pariwo yẹn ni?
Èmi náà ń gbáriwo yẹn látẹ̀kan, kí ni ká ṣe fún sin?
Lọ bá àpájì ẹ wá 2x2 ẹ tì í bọ́ lẹ́nu.
Bàbá, tó bá ṣeé ṣe gan yẹ kéèyàn lè fọ́gò mọ́ yẹ lórí àbí kí ẹ fi.
Kò sí gbẹgbẹ ọmọ líle wàá gba èmo ní wáìtì.
Aláyé, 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 ó ti tó. Lórí burúkú ẹ̀. Ṣé o mọ̀ pé ó yẹ kán ti pa ẹ́ ti pẹ́?
Ìyá ẹ̀ wọ́n kó sí ìyá ẹ̀ lọ́wọ́ lọ́ fi ń gbowó sábà. Olórí burúkú ni ẹ́ ni. Ṣé o pé yẹ kó ti pa ẹ́? Ó yẹ kó ní kó fọ́ di ìbọn mọ́ ìyá ẹ̀ lórí àbí kó gún ìyá ẹ̀ ní gbogbo ẹ̀gbẹ́. Àbólórí burúkú leléyìí ni. Alfa aláyé ní kó fi di túbà ètò kan fi dí wèrè lẹ́nu. Àbí kí ṣé kí n gún ìyá ẹ̀?
Ẹ má gún ya ẹ, má gún ya ẹ sílẹ̀, aláyé ní kó má gún ya ẹ, òjò ní kó má gún ya ẹ sílẹ̀, àfi dídí kí wàá dùn lẹ́nu.
Ah ah. My love.
Oh baby, oh baby.
Ṣé wà?
Ọmọ tó máa ń ṣe dáadáa.
Báwo ni?
Àfànà.
Èyí ò wá pọ̀ jù. Ilé ti pọ̀ jù. Ṣóúnjẹ ilé ò wá pọ̀ jù fún wọn nìkan?
Ó pọ̀.
One, two, three, bí almost 20 ẹ̀bà ẹ oríṣiríṣi náà. Ó ti pọ̀ jù láì gbọ́jọ́ kú. Ah, ó ti pọ̀ jù. Àbẹ́yìn mẹ́rin lẹ́ ń jẹun bíbá ẹ̀ níwọ̀ ni kò dẹ̀ jẹ gbogbo ilé, ó ti pọ̀ jù.
Ní kí ló ṣe ẹ o ń tó oníwó tó wóró ni ẹ ní kí ló ṣe ẹ torí pé pọ́ọ̀ṣì mo fi wà pẹ̀lú ẹ, ọmọ ológo ni ẹ o, má máa tójú o. Jẹ́ kí mi sọ fún ẹ, tọ̀dọ̀ wá yàtọ̀ sáwọn kan. Àwọn kan gbowó oṣù, owó everyday làwọn ń gbà. Má kà mọ́ ó yá rẹ̀ ṣó fẹ́ máa ká jẹ sí mi lẹ́nu ni ó bẹ̀rẹ̀ o bí iye lọ́fẹ̀ẹ́ tó àwọn.
Má ké, má ké.
Ẹkún ayọ̀ mo ti ẹ̀ sùn.
Ẹ eléyìí náà ti pọ̀ jù ní ọkọ mi.
Ó mọ̀ kó ló ṣẹlẹ̀ bí iye wà everyday tí táyà bá sì ń rí lójú títí ṣà ní gbowó lọ ni. Ọlọ́run ọba ń gbọ́, àwọn kì í gbowó oṣù. Farabalẹ̀, má kùn, má kùn sọ̀rọ̀ mi ní sùúrù, jẹ́ explain fún ẹ. O ṣáà ti sọ̀tọ̀ ọjọ́ ẹ. Ṣé mo ní gbé ẹ débẹ̀ ni? Ṣé kì í já ẹ sójú gbó ni? Ẹ normal bóyá wà yẹn, owó everyday làwa ń gbà. Àwọn kan àwọn ń gbowó oṣù everyday náà bá ṣe ń pa làwa ṣe ń nà sẹ́ẹ̀tì àwọn MC Musiliu làwa ṣẹ́gò. Ó ti yí ẹ, kájọ wà ní àwa ń rówó normal, a dẹ̀ máa ná tán. Bẹ́ẹ̀ ni mo ò ní kóló kankan tí mò ń fowó sí. Ó ti yí ẹ bódẹ̀ ṣe wà yẹn, ojú ló ń kọ́ mo lè tó ń dájọ́. Tó bá dáa ní ọ̀lẹ́bùkún ẹ̀, òun náà ló máa kó fúnra ẹ̀. Ṣé kìí ṣe máa sọ fún ẹ pé Àbújá náà ti wọ Gwagwalada, pé tí màáyà ló kọ yankuru ya Látijọ́ ìtì tí ń jà ẹ̀.
Ẹ ní sùúrù. Ní sùúrù, ní sùúrù. Okun òkín wó ru kéèyàn wà rúru.
Normal.
Gbogbo àwọn tó ń dárúkọ yìí náà, tó ń dárúkọ pé àwọn ibìkan, àwọn kankan yìí, àwọn náà lájẹsẹ́kù. Ẹ o ní láti ní àjẹsẹ́kù.
MC máa ń náwó tán ni o.
Àwọn máa fowó pamọ́, máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ilé ti pọ̀jù fọmọlúàbí, ó dẹ̀ gbé gbogbo ẹ̀ síwájú jọ láti máa save owó. Máa save owó díẹ̀díẹ̀ ẹ, bó tiẹ̀ jẹ́ iye kan daily. Ọkọ mi wọ́n pé bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Ó ní láti máa save owó kódà kó jẹ́ díẹ̀díẹ̀, bó jẹ́ oṣooṣù náà ni máa fi pamọ́. Ẹ ṣo gbọ́?
Mo ti gbọ́, kò sí wàhálà, mo gbọ́ sí ẹ lẹ́nu.
Ẹ o.
Ó mọ nǹkan tí fi láìkí ẹ bó ṣe wà yìí, àwọn tó mọ̀ pé pákéjì làgbo yìí wọ́n ní bọ̀, mo máa tó ṣe àwọn oníke yẹn fún ẹ.
Má worry.
Wàá máa ta lọ́nláìn.
Tọ́ dà lọ.
Ọlọ́run.
Mo léyàn tí mo máa introduce sí ẹ.
Kò sí wàhálà.
Ẹni ó legit pa.
Ó legit gan.
Ọlọ́run, tó bá fowó síbẹ̀, ìgbà tó bá ní fẹ́ gbowó ẹ ló máa fún ẹ lówó ẹ. Kò sí pé bóyá ò ní rówó gbà létà lọ. Ẹ fine boy ni ẹ, mo ní mo gbọ́dọ̀ máa dress ẹ lójoojúmọ́ ni.
Owó ló máa jẹ́ kéèyàn fine.
Fine boy kọ́.
Normal normal, ó ti yẹ.
Máa save owó, ṣùgbọ́n má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Ó ti mọ bó ṣe máa ń mú mi. Kò sí wàhálà, mo ti gbà sí.
Olówó orí alágbo tìgbàlódé.
Eléyìí pọ̀.
Ìwọ ló ní.
Yóò.
Bàmí ọlọ́run ebi burúkú àti takórí lẹ́yìn èèyàn kúkúrú tó pé èèyàn kúkúrú ránṣẹ́. Baálé ọlọ́run Tán ni ọlọ́run mo gbé mo dúró tán.
Baálé. Baálé.
Mo dúró, mo gbé tán fún yẹn ọlọ́run, ọlọ́run mi ò lè wojú ẹ̀.
Ṣekun ẹkún ẹ lọ sílẹ̀.
Ọlọ́run mi ọlọ́run kékeré bẹ́ẹ̀.
Orí ẹ pé.
Ọlọ́run ọlọ́run.
Bọ̀ṣá jókòó kó má ṣojú ìyájú olóyè burúkú. Má fòkùn sọtí mi o. Má gárí kan wá o.
Kí ni pé ẹ fẹ́ dà fún mi aláyé?
Bọ́dà mi, àfànà, mo ní wá ẹtì. Ah ah, no be Gadus be this? Ṣé Gadus ni yìí ni?
Gàdúsọ olówó pọ̀rọ̀ kú lèmi, olóúnjẹ gàdú.
Olówó pọ̀rọ̀ kú.
Olówó pọ̀rọ̀ kú lélẹ́yìí jẹ́ o.
Àná ẹ, èmi gangan bí ṣe wà, èmi náà pè ní kòbókò. Kòbókò bàbá tí ó gbọ́rọ̀.
Àbá àgbàlagbà, ṣé kí n tún máa tàn yín? Ìyá yín bá ṣẹ̀, àwa máa dá yín dọ̀bálẹ̀, máa fún yín ní pàǹpẹ́rẹ́. Táwọn dúró tì yín ni o.
Ó ti yé yín. Normal introduction ni ẹ má sà. Táwọn bá lè yẹn má sà, ẹ súnmọ́ wa. Normal normal, ó ti yé yín. Ó ṣe wà yìí káyé ní kò lè lè. Ọmọ rẹ̀.
Bàbá mi jẹ́ kí mi dára sí ẹ.
Sáré.
Olórí burúkú ọ̀yà jókòó dáadáa. Jókòó dáadáa olórí burúkú.
Ọlọ́fẹ́ bá ti yá ẹ jẹ. Tíyà ẹ bá ń gúgò tó gúgò tóbi.
Tuale, tuale.
Jókòó jọ. Ẹ no no no. Wọ́n lè wá wọ́n ní ká má sáré. Nǹkan tó ṣe ẹ́ nìyẹn. Calm down, kò sí gbẹ̀gbẹ̀, ó ti yẹ. Mi kàn try láti introduce ara wa sí ẹni. Eléyìí àpájì ni.
Tí bá kàn fún yín, bá kàn ṣe kéde.
Gé ó ya wèrè ni. Ṣé màmúyàn wà ẹ máa dẹ́rù bà ní. Ìdán mi kò ní bàjẹ́, àwọn òṣèré pa ò tó bá gbọ́ ọgbà ọgbà sẹ́dọ̀ ìdán ìdán sẹ́dọ̀ aya wèrè gan o. Ah! Ó ti yẹ nàmánàmá bá ẹ wà yìí, a kì í ṣeré para àwọn eléyìí tó wò yìí, tó bá pààyàn ọ̀tún ní gbókù sílẹ̀, wọ́n máa ṣíṣe òkú sọ́wọ́.
Ọlọ́run tó bàbá dúró, ìyá ẹ̀ tó bá tún wá máa tún dúró tó kú ìyá ẹ̀ lánàá.
Bọ́ẹ̀ wà yìí, èèyàn Lizarazu ni wọ́n, tó bá gbá kọ́nà wọ́n á tún forí náà díẹ̀ wọlé fúnra wọn.
Ọlọ́run.
Ó ti yé ẹ, Ronaldo tó dẹ̀ wò yẹn kò ń gbá kọ́nà, ó máa lọ náà dì ní o. Ó ṣàmọ̀ mi ò kì í dájọ́ o, mi ò ń dájọ́ o, torí ọmọ ẹlẹ́mi nọ́mà nọ́mà òun ló tì mí sílẹ̀. Mo dẹ̀ ti sọ pé kò sí gbẹ̀gbẹ̀, torí obìnrin náà ló máa ṣàṣe nǹkan báyẹn. Ó ti yẹ. Ìgbà tó dẹ̀ ti sọ fún mi, èmi náà ṣe kí ni, mo gàn sọ́wọ́ ẹ̀ ni. Ṣẹ̀mọ̀ pàṣẹ ló ń kọ́ no smoking sílé epo. Everybody ló mọ̀ pọ̀ kí n fa sìgá ń bẹ̀. Àṣẹ ló máa ń lọ jíìn ọmọ tá ó máa gbọ́n ni ó máa là mọ́ bẹ́ẹ̀ ṣe àwọn ò ná kókó o, ìkan ṣe wá o, asíkì nọ́mà nọ́mà o, bọ́ a máa wọṣọ, a máa tẹpẹ̀ fún sára hàn ní mọ̀ pé wèrè wà. Mi ò kì í dájọ́ o, torí àjọ tó lè bá dà.
Àjọ tó lè bá dà ló ló máa padà kó. Àjọ tó lè bá dà ló máa padà kó. Ẹ má jẹ́ kálàyé dájọ́ o. Kálàyé bá dájọ́ àlọ́ ló máa padà payá yá máa.
Mo ti fẹ́ dájọ́, kó calm down, ṣó lórí burúkú? Kí ló dé tó ń dàrú? Ṣé bálájọ ló ti wà bí mi fẹ́ dà? Mo try láti explain fún ni. So normal, ó ti yẹ bá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹni ṣe orí burúkú, ẹni búrìbùrì fẹsẹ̀ kọ ìgbésẹ̀ yín ò ní bára ayé nu. Iye ṣàdúrà fún yín kẹ́ máa ṣàmì mi tí wọ́n á láìkí scope yín nínú alẹ́ báyìí, nínú òru yìí, ẹ tún lo umbrella. God bless you. Ẹ package iṣẹ́ yín dáadáa. Bàbá mi, mo ti bẹ̀rẹ̀ àjọ báyìí. Ọ̀ gbówó mi sá lọ o. Ọ̀ gbówó mi sá lọ o.
Ẹ bá gbówó bàbá sá lọ kẹ̀.
Níbo nìyẹn?
Tẹ bá gbówó sá lọ, ẹ̀yà máa pa yín dànù.
Mi ò ṣeré o.
Òkú máa sùn.
APC mẹ́fà létí kọ̀, ó ti yí ẹ̀.
Ọlọ́run.
Ó dà kó ṣe APC o. JBL.
Wàhálà.
Mo gbọ́ nánà.
Wọ́n ti gé wọn létí lọ o.
Ìkan ṣe mí o. Mi ń ṣàárẹ̀ o. Bọ̀ mo lọ sọ́sibítù. Ìkan sáà tó wo yìí, a máa ma sọ sára nọ́mà nọ́mà. Àtẹ pẹ́f. Bàtà tó da. Òun ni mo pe wéré ló ń lọ.
Àkọ́ bá dàbí ọmọ ọlọ́ba ni o, ojú wa lè jojú bọ̀ tì.
Torí ojú kan ní gíràn wa, ọkàn ló ń gbé. Ó ti ní mi ò dájọ́ o. Ọmọ ìyá mi, tèmi àti ẹ bá máa jọ ṣe business, jọ mo fọlọ́run bẹ̀, má gbà mí o.
Ọlọ́run ọba.
Má gbà mí o. Mo ní issue o.
Ọlọ́run ọba.
Tí bá fẹ́ bá yàn jà, sometimes mo máa ń di bulldog. Mo lè dé yín mú ẹyin gògògò.
Di lion.
Ọlọ́.
Tó bá di lion, ọmọ àyàyà ẹ̀jẹ̀ tán.
Tí bá ti di bulldog, máa dé yín mú ẹ ní gògògò, máa fi yín fà jáde.
Ó yá, kí ló kù fún ìyá ẹ̀ báyẹn? Ikú ni sá.
Bóyá wèrè gan o. Ah! Ó ti yẹ. Ó dà, tí bá tún fẹ́ bá yàn jà, mo máa ń tájẹ̀tì páìpù tó gbómi láti bíbá ẹ̀ lọ sínú brain. Tí bá gbà tó bá ti bọ́s, mo máa ní issue o. Mo kàn fẹ́ gbọ́ kankan sí, ṣó ti yé yín? Ẹ̀yẹ́ kan sọ fẹ́mi pé ẹ̀ ní gbówó mi sálọ.
Olówó pọ̀rọ̀ kú lórúkọ mi, kò sẹ́ni tí ó mọ̀ mí.
Tẹ́bà ti fẹ́ sọ sókè, ẹ lè sọ sí mi létí o.
Kò sí nǹkan tó máa ṣòro yẹn, fọkàn balẹ̀.
Mo like yín, àtijọ́ ṣe business.
Ìkalẹ̀ mi.
Mo ní wá yín ti ṣégò lè tí bá ń lé yẹn má má sà.
Ẹ mú un lẹ̀.
Ẹ bàtà ẹ̀ṣẹ̀ mi ẹ kò ní bàjẹ́. Anáyò
Ṣẹ̀rẹ́ lè tọ̀rátọ̀rá ni bóyá wà yìí káàdì àbí ẹ máa ṣe é lálejò náà.
Ṣe fáwọn náà.
Ẹ fún wọn, o máa dájọ́ olórí burúkú.
Olórí burúkú àjọ tí yẹ owó tí ẹ máa ń gbà nǹkan.
Kò náwó bọ̀, ó ya wèrè gan, kàná ló máa fà.
Ọ̀gá nígò nǹkan.
Gbà o máa ó ti dídí dandan, olórí burúkú ni ẹni o máa dájọ́. Gbà everybody, olórí burúkú kò lóní wèrè máa fà skipping. Wèrè máa ń crush báyìí, ìfọ́tí ti bá ẹ wo bóyá bóyá.
Jẹ́ n wo nọ́mbà ẹ̀ kí n lè.
Nọ́mbà ẹ̀ ó ti lọ báyẹn, ó ti yẹ yín àti bẹ̀rẹ̀ nìyẹn, ẹ ní problem o. Ọ̀gá ìyá ẹ̀ àti ń dájọ́ already.
Bí mélòó lẹ fẹ́ fi bẹ̀rẹ̀ ká ní?
Mélòó àbí?
Mélòó?
Ṣé lóṣù bóyá wà yín sìn ẹ kọ 10 síbẹ̀, 20 20K every day.
20,000.
Every day.
Ọ̀gá mi ti lọ fà o. Ti lọ fà o.
Torí ọjọ́ ọ̀la náà ni, torí àwọn ọmọ yín ni.
Ẹ ṣe jàre. Lọ gbé, o máa gbé káàsì wá, farabalẹ̀. Ṣé ti parí ẹ̀ ò ní dátọ̀dọ̀ ẹ náà ni? Ṣé lè ibu o máa dájọ́ ògùn fẹ́ pàyà ẹ̀ ṣá.
Owó tó wà lọ́wọ́ mi máa fi jẹ́ kànáà.
Kànáà yá ẹ̀.
Hello? Alpha? Ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni gbogbo nonsense tó ń ṣe? Kí ni right ẹ láti lọ pa àwọn family mi pé mi ò gbé call ẹ̀? So o believe pé mo useless débi pé anytime you just call, I will pick your call and talk to you? Ṣé mi níṣẹ́ tí mo ń ṣe bẹ́ẹ̀ ni? You should know I will have one or two things to do. Why, kí ló dé ń pa àwọn family mi? Listen to yourself now, listen to yourself. Wá ṣé nítorí owó tó ń ná lórí mi ló ṣe wò bí a máa mú mi bí chicken anytime tó bá pè mí màá bá bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣé mi ò ní iṣẹ́ tí mi ní nǹkan tí mo forí mi rò ni? Ó mọ nǹkan tó máa ṣe ń sìn, ó mọ nǹkan tó máa ṣe. Calculate gbogbo owó tó ti ń ná lórí mi. I'm ready to pay every damn thing. Màá tún bẹ́ẹ̀ hard interest sí lórí. Tó bá pẹ́ torí ìyẹn ló yẹ rò pé kò lè máa, ṣé mo jobless débẹ̀ àbúrò bí àwọn useless? Àwa sọ àtàwí táìwò sọ pé àwọn ọ̀rẹ́ ń sọ pé bóyá ń convert náírà tó ń ṣe sí dọ́là tó ń send ẹ̀ sí mi. It's getting too much. What nonsense is that? I don't understand you. Okay, what do you want me to do for you? Just name it. Ṣé o ti ná tó 1 billion fún mi ni? Ṣé o ti ná tó 1 billion fún mi? Oh, see, even gan tó bá fẹ́ complain, wà á dúró di time tẹ́mi máa gbé call ẹ. Anything you want to tell me, wà á explain fún mi. I máa sort anything between us. Ó wá lọ ń pa àwọn family mi. So tó bá yẹ kó ti ná bí abi 10 billion fún mi, gbogbo generation mi ló máa sọ pé ó fẹ́ bá sọ̀rọ̀ nìyẹn, pé ó máa complain fún ọ. Ó mọ nǹkan tó máa ṣe ń sìn. Send account number, máa forward owó yẹn sí ẹ. Rubbish.
What? Ah, babe.
Bá ń gbé fóònù mi, má bá mi fojú fọ owó mi lọ.
Wo bí, ká má parọ́. Ah, yahoo boy gan ká ṣá òtítọ́ yìí.
Say that again.
Ní sùúrù, babe. Báwo ló ṣe ń ṣe náà? Ah, báwo gangan ló ṣe ń ṣe? Mo fẹ́ mọ̀ jọ.
Mo máa sọ fún bàbá ni pé mo rí period mi.
Bàbá òde sọ pé àwọn fẹ́ confirm.
Ó láwọn fẹ́ wo bẹ̀ wo, mo ní kọ́ńkọ́ síbẹ̀. Wọ́n dẹ̀ ní à ipe kí n bògùn jẹ́ mọ́ àwọn lára.
Ẹ bọ̀ ní sùúrù, babe. Nǹkan tá à ń sọ dùn o. Nǹkan tí mò ń sọ yé mi o. Hey babe, nǹkan tó ń ṣe, ó ní ìdá ti stop ẹ o. Ó ní ìdá ti stop ẹ o. Because ọjọ́ kan máa wà tó yẹ pé máa yìí máa fẹ́ fi tipátipá bẹ́ẹ̀ ní nǹkan pọ̀.
Ó tún bẹ̀rẹ̀ nìyẹn o, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀rẹ́ ìyá rẹ̀. Ṣọ́ọ̀bù ẹ̀ náà là ń lọ o. Àwa làbá lọ bá ẹ ṣí ṣọ́ọ̀bù.
Ẹ wo ẹ̀yin babes, nǹkan tá tiẹ̀ ń sọ dùn. Hey, nǹkan tí mò ń sọ ni mo sì máa máa sọ. Jáwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ bàbá yìí. Wàá fẹ́ ní gbowó lọ́wọ́ wọn, wàá fọ̀la gbowó lọ́wọ́ wọn.
Ayé ń ṣerú ẹ̀.
Ayé ń ṣerú ẹ̀. Ọjọ́ kan ń bọ̀ tí bàbá yẹn máa tàn ẹ́ wọnú ilé tó dẹ̀ máa fi tipátipá bá ẹ lò.
Ọlọ́run má jẹ́ tó bá jẹ́ bí èpè, ṣùgbọ́n tó bá wá try wo, á kú sẹ́wọ̀n.
Ẹ ọ̀rẹ́ wa, tó bá try á kú sẹ́wọ̀n. Ẹ à ní kò ní kú sẹ́wọ̀n o.
Ọbẹ̀ gé ọmọ lọ́rọ̀ sọ bẹ́ẹ̀ ló ti ṣe nǹkan tó fẹ́ ṣe. The deed has been done.
Ẹ jọ̀ọ́, ṣé kí n padà? Tó dàbẹ́ ni pé ẹ̀yin méjèèjì gan ní mi sínú. Èmi náà ṣà ń fún lówó àbí? Torí pé ẹ léèyàn tó máa fún yín lówó, ṣé ń jealous mi ni? Máa padà o, ṣé kí n padà?
Ó ti, má bínú, má bínú, já máa.
Torí ẹ dé nìyẹn.
Ètè mi ni mò ń sọ fún ẹ.
Àwọn alábòsí gbogbo.
Ọmọ yẹn fàlà, ṣé ọmọ yẹn ti da kíní?
Ọmọ kò dá nǹkan kan, wa kò gbẹnu sí ìbá ẹni o.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ọ̀gbẹ́ni, refresh, refresh.
Mo ti refresh bí ẹ̀mẹ́ta báyìí. Ọmọ.
Ẹ wo, that's remind me. Ó lọ́mọ kan tó yẹ pé mò ń nọ́ọ̀sì ní Kuwait.
Hey guys, how far now?
Ẹ wàá ṣeré.
Ee, jáwa mi.
Ọmọ ìyá mi, kí ló ń bọ̀?
Ọmọ ọwà mo kàn akọ̀ ganu sí ìbá ẹni o. Ọlọ́run sẹ́.
Ẹ o, má bínú jọ, má bínú. Mo fẹ́ sáré sórí ọmọ tí mò ń nọ́ọ̀sì ní Ṣó lè bá mi ṣàkáǹtì Kuwait?
Kuwait, ẹ, kí ló ṣẹlẹ̀? Ṣé Kuwait account ló wáyé ló wá lé fún mi láti ṣí? Ó dẹ̀ mọ mí o. Ó dẹ̀ mọ mí o.
Mo jẹ́rìí ẹ̀, kò sí wàhálà, mo jẹ́rìí ẹ̀.
Bá a ṣírí ìsìn yóò wáìn mi.
Ọgọ́ ẹ̀kọ́ ọmọ yẹn ti fọ́ fún mi gan, ó ti yẹ, ó yẹ kó sáré yọ owó jáde.
Owó ẹ sì fi Kuwait whatever whatever. Mi mọ nǹkan tí wọ́n gan wá lọ Kuwait. Kò sówó lọ́wọ́ àwọn people yẹn bọ̀ ẹ ká sì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ gangan náà. Jọ ẹ babe mi tí mo sọ kó send kinní yẹn, bá mi wo, ó yẹ kó ti send ẹ.
Mo akọ̀ ganu sí ìbá ẹni, kò sí nǹkan, but mo rí notification kan nísìnyí o.
Owó ló wọlé yìí, owó ni.
BOA mo rí yìí, Bank of America.
Ẹ nà.
Ọlọ́run sẹ́.
Ìsanwó yẹ.
Wàhálà ṣe ibi tí sẹ́ni owó.
Èló ló send? Èló ló send?
Dúró dúró, ní sùúrù sùúrù.
Èló ló send?
35 dollars ló send o.
35.
Ọlọ́run, 35 ló mọ send.
Ọ̀gbẹ́ni, 5,000 mo lọ kí baby send na. I need $5,000. Kí n máa fi 35 ṣe?
Kí ló ń ṣọ̀gbẹ́ni náà? Ṣé eléyìí ò ṣe lè pa ni? Tá a bá tí èyẹ ní ìsìn, ṣé kò ní wọ́ fún lálẹ́ yìí ni?
Obi wa, obi, yẹ kí n sọ̀kan fún ẹ ní sùúrù, yẹ kí n sọ̀kan fún ẹ méjì. Ẹ má lọ sọ pé bí a torí ẹ níṣòro, ẹ ti ń wò bí ẹni tó níṣòro already. Owó tó send normal normal, owó tó kéré ni. Ẹni tó ń ṣe dáadáa jù báyìí lọ, normal normal ni. So tó bá send 35, 35 tó send yìí, ó yẹ kémi gan fura because ah, ẹni tó ti ń san tó dáa tó dáa, ewu 135, how much is 35?
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Ọmọ ẹ kọ́kọ́ gbọ́ tí ìkúrò mi báyìí jáde.
ṣòro tó sọlé Ṣòro tó sọlé, ó sì máa sọ ńlá. Jẹ́ ká kọ́kọ́ lọ délé sí náírà náà ká sì.
God bless you o, ṣé jàre, aṣọ wáìnì ni. Ọ̀gbẹ́ni dá kékeré jàre.
Kí ló ń dùn náà tó fẹ́ mọ tí owó yóò?
Mo ti ń jubilate nìyẹn, ṣé wáìnì ni? Ọmọ ẹgbẹ́ kiri kò dé.
Gáìdì wo bí wo sórí tó tiẹ̀ ń dùn èmi jù ni pé ọmọ Kuwait yẹn jọ sáré bá mi ṣàkáǹtì yẹn, sáré bá mi ṣí.
Ọmọ ìgbà Ẹ wò, tó bá yìí jẹ́ pè mí mi.
Ìbẹ̀lẹ̀, ìbẹ̀lẹ̀. Ẹ máa darí sára ní sí.
Ẹ mọ mi.
Má worry, má worry, owó máa tún wọlé, owó lọ, owó máa wọlé sí.
Ẹ wò, ẹ wò, ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí lọ. Mo fẹ́ ṣí another US number o.
Ah, ìtò ló tẹ́lẹ̀ nǹkan.
Ọmọ, iṣẹ́ ti pọ̀ jù lórí yẹn. Mo fẹ́ fi ṣiṣẹ́ kan, oníṣẹ́ kan tí mo fẹ́ fi ṣe.
From nothing to something, yóò dolú ọmọ. Orí ọlá ló gbé wáyé. Orí owó ló gbé wáyé. Ẹyẹ máa bínú orí. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú.
Ẹ pẹ̀lẹ́.
Orí owó ló yàn.
Ẹ̀yin ìyàwó mi wẹ́ni.
Orí ọlá ló yàn o.
Pẹ̀lẹ́.
Olówó pọ̀rọ̀kú o. Tẹ́tẹ́ gbé mi. Tẹ́tẹ́ ti gbé mi o.
Nígbà tí sọgbà ìwọ̀n la fẹ́ fi
Èmi ló yẹ kó máa pè ní tẹ́tẹ́ gbé mi o.
Ẹ̀yin obìnrin, wàhálà yìí.
Má ta tẹ́tẹ́, má fi lọ́mọ lọ́wọ́. Kò síhun tó dùn tó. Kò máa síhun tó dùn tó.
Abẹ́ ẹ̀rọ lọ. Bígbà tí keg 50 litre tó fẹ́ 25 litre ni. Ọ̀rẹ́ mi ló wọ bàtà táwọn ọmọ wọ̀ lọ primary school ló.
Owó tẹ́tẹ́ la fi ń gawú. Owó tẹ́tẹ́ la fi ń gawú. Kò pé méjì ní gbòòrò. Tó bá ń gbọ́, olówó pọ̀rọ̀kú microfinance. Ẹ̀nà díẹ̀, ẹ fi púpọ̀ pamọ́. Ení tere èjì
Kí ló dé tí wọ́n lò jẹ ẹja àrọ̀?
Ti wà òkè jàre, mi ò fẹ́ jẹun.
Mi ò mọ ibi téèyàn ti ń bólówó náwó tó tún máa ń wúra. Àní ó náwó yìí. Ohun tí ó bá sí léèyàn máa.
A máa ràn.
Ọ̀ya níṣó. Ah ah ah, oh God, gbọ́ mẹ́rin. Ah, wọlé kò jòkó. Ah, ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ mi.
Bó ni? Ah.
Arábìnrin yìí kó ṣọ́ọ̀tì méjì bóde.
Ọmọ tí mo bá wa ta bẹ́ẹ̀tì kọ yìí. Ayé pẹ̀lẹ́ o, kalẹ̀ o. Kí ló wá ṣe ń bí? Ẹ̀ẹ́ ah èè.
Tó tẹ̀lé wọ̀ náà yóò mọ̀ kéré.
Kí lẹ tún fẹ́ sí báyìí?
Má wọ̀ rí, a máa máa pè ẹ́. Ọ̀rẹ́ mi.
Mo mà dáràn o. Ẹ̀yin obìnrin ẹ láìkí fake life gan tó jẹ́ pé tá a bá bọ̀ nílé bẹ́ẹ̀tì. Ìwọ ní kọ́ ni wọ́n náà ló ṣe ẹ Brazilian wig ní kí n pélé ní ọ̀ Ghana weaving. Ẹ
A ní o ṣe fàájì. Mú nǹkan, mú nǹkan, mú nǹkan, mú nǹkan.
Ṣé bẹ́ẹ̀ ti mú?
Ẹ mú nǹkan.
Èwo rè Bakadi.
Bakadi ni.
Ẹ ní pa wá ṣe ọ ní ọsàn wẹ́wẹ́ àti iyọ̀ láì ṣe kòló kí n máa fẹnu kó yọ̀ jẹ́mi náà. Ọmọ ọtí ebi tí ń pa bọ̀ tipẹ́ o. Bẹ́yàn bá ṣe rí nǹkan kọ́ lèèyàn ṣe máa ń lanu mọ́. Tán bá gbé oúnjẹ àárọ̀, ọyọ tọ̀sán bẹ̀, ọyọ talẹ́. Àmọ́ tán gbé oúnjẹ àárọ̀ àti tọ̀sán àti talẹ́ tán gbé ilé ọlọ́wọ́ tó sáré jẹ tán láàárọ̀ gbàì, tó bá di lálẹ́ báyìí, ọmọ wò ni àbígbà tí ẹ̀ fẹ́ ṣe tó fẹ́ ya fọ́tò birthday shoot bẹ́ẹ̀tì, ìwọ náà máa ń jayé.
Bàbá ẹ gbójú.
Kí n má tiẹ̀ gbójú ojú sójú eléyìí náà dáa tẹ́lẹ̀ ni ojú tó ti bàjẹ́ látàgbólé wa wá.
Ọ̀rẹ́ mi, àní ojayé.
Ẹ ọ̀rẹ́ wa, ẹ jọ jẹ́ ká sáré ra ẹ ní kíákíá báyìí, ká sáré ra. Sórí ọmọ kan tí mo fẹ́ rí ọ fún mo láìkí ẹ gan ni o, àmọ́ bí kí èèyàn fúnyàn ní oúnjẹ kó tún wá fi oògùn ìyàgbẹ́ sí bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ tó wà nílẹ̀ nísìnyí nígbà tí òun lọ bìkan tó lọ ń ta géèmù tó wá jẹ owó tó wá jẹ́ pé ọmọ tó wà ní ìdílé oní géèmù òun ló wá ń gbé káàkiri tí ó wá bẹ́ẹ̀ náwó. Ẹ ṣé ká lọ ṣé ó ganu wá ni àbí eléyìí kìí tẹ̀ sí pé ó ganu wá, ó ga gbogbo ara wa ni.
Yọ ọ̀rẹ́ mi, torí kí la ṣe ń ṣiṣẹ́?
Torí kí la ṣe ń ṣiṣẹ́?
Ẹ̀yin Tabaró kí la fi ṣe?
ẹ torí ká lè rówó ni. Àá fi ṣe necessary thing tó bá yẹ ká ṣe.
Jọ ṣé kò sí lára lẹ́sẹ̀ sírì?
Ẹ èmi ti wá, èmi ti gbọ́ ẹ. Mo tún fẹ́ sọ nǹkan kan fún ọ sórí ọ̀rọ̀ tẹ́tẹ́ òrí bó ṣe rùn o, gbogbo bó ṣe máa ń bowó hàì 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 lórí tẹ́tẹ́. Èmi mi ń play ju oní 200 àbí 500.
Irọ́ ni o, níjọ́ tí mo jẹ 1 million mo máa fẹ́ 100,000.
Rọra máa sọ̀rọ̀.
1 million mo máa fẹ́ 100,000.
Ok, bí wọ́n ṣe fún mi 100,000 yẹn kémi dẹ̀ gbé lórí tẹ́tẹ́. Ọgbọ́n tó sọ pé tẹ́tẹ́ atẹ́nibọ́ aṣọ.
Ọ̀rẹ́ mi, ohun mo tuntun fi jẹ́.
Òun náà ló fi jẹ́. Ọ̀dà àmọ́ ojoojúmọ́ kọ́ lọ́dún, ojoojúmọ́ kọ́ lọ́dún, já mọ̀ sí díẹ̀ díẹ̀.
Torí njọ́ táwọn ò bá ṣe ọdún ni yóò bọ̀ sí.
Àmì advice tí mo ní kí n fún ẹ nìyẹn. Ẹ ò sí ẹ kò sí ẹ kú jòkó, ẹ̀yin fine baby, ẹ̀yin fine girl, àwa nu.
Ẹ jẹ́ àwọn yẹn kọ́.
Ẹ wo ẹ bàbá olówó rè ọkàn fẹ́ fọwọ́ yẹ̀ mí lọ́rùn ni. Ẹ ẹja sẹ́jà lẹ́bìrì jẹ́ pọ̀nmọ́.
Jẹjẹjẹ o. Kó
Ìwọ jẹ pọ̀nmọ́ kémi náà tó jẹ pọ̀nmọ́ tọ̀dọ̀ tiẹ̀. Ọ̀sárì kan fa pọ̀nmọ́ eléyìí tó mọ́ tónítóní tí wọn náà sá ti fa pọ̀nmọ́ ẹ o, torí máa jẹ pọ̀nmọ́ ẹ dànù ni o.
Pọ̀nmọ́ ìláwọ̀.
Èmi dẹ̀ túrè, èmi á máa fẹnu túlẹ̀ bí ẹlẹ́dẹ̀. Ọlọ́run fi sìnà rán mi láyé yìí.
Ọ̀làlá.
Tó bá jẹ́ pé torí sìnà lèyàn ò sí ní rọrùn wọ̀.
Ọlọ́lá lọ́ọ̀bọ̀ lálá.
Kò sọ pé máa rọrùn wọ̀. Ó rí ni èmi orí àwọn àbíjì tó ti kó síta táwọn yẹn ń gba tẹ́gùn, èmi ni màá lọ bá wọn wínú ilé tí màá forí ara wọn gbára wọn. Àwọn Adégbódù àtàwọn P Square ló kó wáyé, wọ́n máa sing fún mi dànù dànù. Ngbà míì tí bá tẹnubọ kínní tí irun tọ̀dọ̀ ti bí tó bá mọ́ mi lẹ́yìn, màá tún wá wá ìtayín. Àwọn èèyàn rò pé mo wọn àní mọ̀ pé mo ń tarán. Tí Ọlọ́run bá sọ pé òkè kan sí fáìlì sìnà wípé ẹni tó bá ti ṣe sìnà láyé kò ní rọrùn wọ̀, mi tiẹ̀ ní doubt. Bí n bá ṣe lọ fúnra mi, inú náà ni màá máa lọ. Ìfẹ́ mójogún sìnà ni pẹ̀lẹ́.
Èmi náà lò Ń lo nǹkan mi bẹ́ẹ̀.
ọmọ oníbẹ̀ẹ̀tì. Mo dáràn o. Èèyàn ní mọ̀ pé kòkòrò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́ nìwọ náà o.
Ẹ gbójú jàre.
Ẹ bọ́ tiẹ̀ ní kí n má gbójú tẹ́lẹ̀, wọ́n ti bójú mi jẹ́ náà tẹ́lẹ̀. Ìyá yìí.
Arábìnrin yìí dáa.
Ṣe ẹlẹ́ja.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wo ìyàwó, ẹ jọ, ṣé kò yẹ ká ti jẹun alẹ́? Ṣé kò yẹ ká ti dáná ká ti jẹun alẹ́? Ẹ Kó jẹ́ kó gbogbo àtàwọn oúnjẹ bá kún ẹ̀ ṣá, aago 1 òru la máa jẹun, la máa jẹun, la máa jẹun, la máa jẹun. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ìyáálé wa, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, kí lẹ sọ? Mi ì gbọ́.
Ẹ́?
Mi ì gbọ́, kí lẹ sọ?
Irọ́ ló pa. Ọkọ wa wo ni ò fún ẹ lówó? Lówó tó yẹ pé ojú mi báyìí kòrókòrò ló yẹ fún ẹ lówó, tó tún sọ fún mi pé mo ti fún ìyàwó ẹ lówó oúnjẹ o, kó sóúnjẹ o, ká sóúnjẹ, ká jẹun, ká ti jẹun wò yìí.
Ìyá, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ má ní mi lára nínú ilé. Ìyá, ẹ má ní mi lára nínú ilé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, wọn báyọ̀ fẹ́ kọ́ ni mo bẹ́ẹ̀ fọkọ ni, kí ló dé? Àbọ̀ sọ̀rọ̀ mẹ́rọ kíkọ́ kọ̀ọ̀kan pa ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ẹ ìwọ fúnra lára ìwọ yìí, kí ni mo tiẹ̀ ń lo ẹ fún ìwọ yìí, ìwọ yìí bójú kòkòkò kòkòkò yìí, ṣé o lè wà nù condition tí mo wà yìí kó máa dáná? Kó lè dùn mí fún ẹ, ẹni tí ò rírú ẹni kó lè mọ yìí ẹni.
Èmi lèmi báwọn sọ pé màá tẹ̀ sùrọ̀ bọ oyún ẹ̀. Kí ni fẹ́ fún oyún ẹ̀ ṣe tí máa jẹ oyún ẹ̀ mọ́? Sójẹ́ gẹ́gẹ́ bí ẹyin ni? Sójẹ́ gẹ́gẹ́ bí ẹyin àgíríkì àbọ̀jẹ́ tìbílẹ̀ tí máa jò mú?
Tí n bá ṣe ohun tó dé tó ní kó wá mọ̀, ṣé irú eléyìí ló yẹ kí n bá lọ́kọ? Ẹ gbà mí, no network, kò gbọ́ nǹkan kan.
Èmi ló sọ wọ́n fẹ́ bá mi fa wàhálà. Ó fẹ́ bá mi fa wàhálà lórí pé ó kó dáná fún wa ká jẹ nínú ilé. Ó wá sọ pé ó fẹ́ bá mi fa wàhálà.
Ìyá, ìyá, mi ò lè so oúnjẹ, olóyún ò kì í so oúnjẹ, mi ì lè so oúnjẹ. Mo wà nínú oyún, oyún tó wà nínú mi, oyún ìbejì ni mo máa fi bí, ìbejì ni mo máa fi bí, mi ì lè so oúnjẹ. Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni mo ní kókó ẹ látọjọ́ tó ti gbé sílé kó máa kó ṣe ń gbọ́ ṣe ń jẹ́ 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 kó rí òye ò pa? Ṣé mi ni mo kó bá ẹ ni? Èmi mo kó bá ẹ ni.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Sórí bí tó bọ́rọ̀ dé yìí, ṣọ́kọ ẹ ló pìtàn fún ẹ ni àbí wọ́n fún ara ẹ gangan ló wò pé ó yẹ kó sọ síta?
Ìyá ẹ máa fún mi lápá tẹ́ńsọ̀n tí mo wò lórí TikTok ká mi lára jẹ́ fi ìyá yìí lẹ̀. Ìyá tó ń bá sùn lójoojúmọ́ yóò wẹ̀. How many weeks ni mo fi fẹ́ ni mo fi wọnú ilé yín? How many weeks wo mi? Bá yín lọ.
Ẹlẹ́dàá mi, má má jẹ́ ìṣẹ̀lẹ̀ fẹ́ lómi jẹ. Abẹ́rẹ́ gàgà tì, èmi mo sọ pé mo ní àṣẹ tèmi tún wẹ́. Bó ṣe bá ń fà lójú oorun lójú ayé tí ò dín ní mú, ìyẹn ni mi ò mọ̀ o. Àwa wíta wa gbélé ìwálé, ó wá fọmọ bú èmi pé mi ò bímọ, mi ò bímọ. Ẹ kò sí wàhálà, àtẹ̀tíjọ́ bẹ̀rẹ̀, àtijọ́ bẹ̀rẹ̀ o, àjọba mú nǹkan lẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kú wájú o.
Ẹ̀yin èèyàn wa, bó o ní?
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Àwa nù, bó ló ṣe ń lọ?
A dúpẹ́ lọ́dọ̀.
A ní ká tún wá gbọ́ rìsọ́ọ̀tì lọ́dọ̀ ẹ̀yin INEC ni. Ẹ bá wa wò ó.
Ààrẹ ti jẹ o.
Mo ti jẹ.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ. Èló mo jẹ bẹ́ẹ̀ yẹn?
Jẹ 5,000.
Ee, àríkà, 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 àríkà.
Bàbá, ẹ jẹ 5 million.
Ọ̀rẹ́ mi ní sùúrù náà jàre. Ẹ̀yọ́ ọmọ yìí, wàhálà yín pọ̀. Ìgbà mi wà ẹ̀yin gan máa ń gbàyàn bí bọ́ọ̀lù. 5 kílẹ̀ ló jẹ, 5,000 lẹ́lẹ́ mi jẹ.
Ẹ̀yin jẹ 5,000, àwọn jẹ 5 million.
Ah,
5 meter.
Ah, ẹ̀dùn náà, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣe èmi ni mo mọ wọ ìdí géèmù kọ́ máa play géèmù? How come tí wọ́n ti máa jẹ 5 million tí mo máa jẹ 5,000? How come?
O gbọ́, wọ́n ní bọ́wọ́ ikú ṣe mọ báyìí ní ṣe fi hàn rí. 100,000 mo rẹ́ sí.
100,000.
100,000.
Ọlẹ́mi o. Èmi à bí kẹ́mi ₦50, ₦100, 100,000.
Gbàgbára ẹ ṣe mọ nù.
Ṣé 100,000 tó fi sí ló di 5 million báyìí?
5 million. 5 million.
Ọtún lẹ́mi. Ẹ owó ló ti wá délẹ̀ yìí, ọ̀rẹ́ mi o. Jẹ́ káwa náà pàwọ̀dà ká a mọ irú 5 million yẹn. Ah, èèyàn gbọ́dọ̀ ní nǹkan téèyàn fi sí o. Wọ́n ti bá ń jóyàn lọ́wọ́ kéèyàn fi dé nǹkan mọ́lẹ̀ ní. Kí wàá ló wò kan lè ṣe? Ìrápọ̀ létí.
Ìrápọ̀, ìrápọ̀. Ẹ bá kó.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ kọ́kọ́ bí mi da 5,000 yẹn wá. Ṣé ẹ mọ̀ pé ẹ ṣe transfer fún mi? 5,000 yẹn lákòókò fi sí. We are celebrate because champagne. Ah, no, 5K ní kẹ́ kọ́kọ́ bá mi.
Kó tiẹ̀ fún náà kó máa kó dàpọ̀, máa kí yẹn dàpọ̀ mọ́.
Ó yá, ìwọ ọmọ pàkà nọ́mbà rẹ.
04.
Bó ṣe pé ó tù yẹn Bó ṣe pé ó tù yẹn, mo rò pé wàá fi àrẹ́nà àti ní àkànjì ó tu àrẹ́nà.
95.
Àsáǹkà, àsáǹkà, èèyàn àsáǹkà. Bó ṣe wà yìí nìsín, ó yẹ ká fárò gbẹ̀ni kó wá lọ ya tàtú sí gbogbo ojú ẹ̀ kí wà á ti Portable ọmọ lálọ́mí ẹ̀ ti kan náà bẹ́ẹ̀ yẹn straight ni. Ọmọ kojú tèmi ti bàjẹ́ already tẹ́lẹ̀, kí ìwọ náà bá ojú ẹ jẹ́ ẹ́.
10 10.
Ayò, ayò ọlọ́pọ́n, Ó dayò ọlọ́pọ́n o. Ọ̀rọ̀ tẹ́tẹ́ ni ó dàbí ọjà òkùnkùn o. Tó bá ń gbé ẹ débẹ̀ lọ́kàn, inú rẹ̀ á dùn, ara rẹ̀ á yá yágíyágí.
Àríkẹ́, torí ẹ̀ ni mo ṣe mú ẹ wá síbí báyìí. Nígbà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo fẹ́ fẹ́ jọ ẹ ìkejì ẹ, mo fẹ́ fi sùn ẹ. Torí gbà tọkọ mi ò tí ì lówó lọ́wọ́, èmi ni mo mọ àdúrà tí mo ṣe, tí mo ṣe wàhálà ṣe kí ni tọkọ mi wá sọ pé kí ni kó dẹ pé kò jìnnà tó gbowó báyìí ló fẹ́ yàwó méjì. Mi ò dẹ̀ bínú sí i, àmọ́ kò sígbà tí ìkejì ẹ bá máa sọ̀rọ̀ nílé báyìí, ẹ̀yin tẹ́ bímọ, ẹ̀yin tẹ́ bímọ, ẹ̀yin tẹ́ ṣe kiri kan, ẹ̀yin tẹ́ ṣe kiri kan, a máa fọwọ́ gbákùn, a máa fọwọ́ gbákùn, ìgbà mi a máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́ nígbà tó jẹ́ pé ẹ̀yin ni.
Ìyáálé wa, ẹ má bínú, ẹ fọkàn balẹ̀.
Ẹ ó fẹ́ mú mi lọ sílé alágbo.
Ẹ má bínú, gbogbo ohun tó ń sọ, ẹ má bínú. Màá bá yín sọ fọ́kọ wa.
Hospital, ah, hospital, èmi ti lọ sí hospital tipẹ́, kò sí hospital tí mi ti lè, wọ́n ní pé kí n.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ.
Yín bá yín sọ fọ́kọ wa, ẹ fọkàn balẹ̀.
Ẹ̀hẹ́n, wípé ó máa bá wí.
Ẹ má bá wí.
Kò sí wàhálà, kí n lọ jẹun.
Ẹ lọ jẹun, mo ti bá yín dáná, lọ jẹun.
Kí n lọ jẹun sẹ́nu. Ọlọ́run máa fìyà jẹ wá. Kéèyàn máa ṣe kíni kó máa sọ pé òun fẹ́ lé mi jáde nílé àdúró mi ní nǹkan tó jẹ́ pé mo làágùn, mo gbàdúrà, oríṣiríṣi nǹkan ni mo ṣe nílé, mo ta aṣọ dánwò kọ́kọ́ mi lè rí ṣe. Kò sí wàhálà.
Oríṣiríṣi. Ṣé o ò sọ fún pé ọpẹ́lọpẹ́ wa ni ò jẹ́ kọ́kọ́ wá ti lè dànù ni?
Bí mo kú ṣe ń bá wọn sọ̀rọ̀ tó, igbó náà dà sí, wọn ò gbọ́ gbogbo rágbìrín tí mò ń sọ.
Ẹni tẹ́ pé àánú ẹ̀ kàn ń ṣe mí ni pé kàn ń wò pé tọkọ wa bá lé ńbo ló fẹ́ gbà lọ, kó má dàbí ipa bá ń lé akànlé dànù. Ṣé o sọ fún pálámọ ló lọkọ?
Ọlọ́mọ ló nà ọkọ tẹ́lẹ̀.
Ẹ bá èmi ò máa fẹ́, èmi ò kàn fẹ́ kọ́kọ́ wá lé wọn jáde kó má dàbí pé a bá wọn lé akànlé wọn dànù. Òun lèmi sì ṣe ń gbẹ́lẹ̀ fún wọn. Bí mo bá fẹ́ kọ́ lọ lóru ìwọ̀n á lọ.
Fòwọ́ náà fọkàn balẹ̀. A máa máa ní sùúrù fún wọn ni, ìyáálé wa ni wọ́n. Bọ̀ wọn ò gbọ́ anything. Gbogbo nǹkan tó ń sọ báyìí wọn ò gbọ́. Bá a ṣe ń gbé ọ̀rọ̀ lọ bí, wọn máa gbọ́rọ̀ lọ bí báyìí. Ṣé kí wọ́n á ní aláfẹ́ sọ ń bẹ̀?
Ọ̀gbọ́n nǹkan kan ni wọ́n jókòó tó ń bá wọn rojọ́ òfò. Ó bá wọn rojọ́.
Gbogbo tí mò ń bá wọn sọ látàárọ̀ wọn ò gbọ́. Mo kàn ní kán máa lọ.
Ẹ tó yín ti kí lọ, ebi pa ń pẹ èmi ò, ebi ń pọ lóyún o.
Go drink and I go just slap you para for mouth.
Madam.
Ah, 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 ah. Ìyàwó. I dey fine o. How you dey? Abeg join me.
No be wetin even bring me come be that.
Wetin happen?
Abeg, you get all this push up bra wey be say if I wear am like this, all this thing go package well. My husband hair sef go dey do trere trere.
My sister, wetin you need push up bra for? God don give you, na natural o. No be abinibi. Ó yàtọ̀ stability, you get am now. You no need all these things now. See you, you set.
Na there you dey. You no know say I no be first wife, I be second wife o.
Hey.
Abeg o. Me, I wan make you know say me I dey different. Me, I dey like to dey package well wey be say, ah ah, when I do the thing sef like this, hair go dey ah.
Im body go dey do tiriri tarara. I understand you, my sister. Eh, but I no come get your size now o. But I dey go market next week. So if you come back, ah ah.
Abeg o, you after from that one wey that bra, all those push up. You go help me get all those small sneaker wey be say I go dey wear. You know, I dey cook Indomie like this, the hair go dey ah.
You don kill am. You don kill am.
Abeg o.
No worry. No worry, my sister. I dey for you.
Okay.
Next week, just I go let you know. Just come back.
All right. Thank you very much.
You're welcome. Take care. Hey. Ogini. Asa. Yeah.
Ah, ìyá Sọ́mẹ́fun, ẹ gbà, ẹ dá mi lóhùn. Ògúnfe ni mo fẹ́ pẹ̀lú omi ọbẹ̀.
Ṣé wọ́n ti dẹ lónìí?
Ah, wo bóyá kí wọ́n ṣe kó ṣe ẹ̀gúsí lẹ́ni o, ṣó mọ̀ pé ẹ̀fọ́ lèmi ṣe ní last time.
Eh, no problem, no problem.
Ìwọ ṣe ẹ̀gúsí. Èmi aṣọ mi ọbẹ̀ pẹ̀lú ewédú.
Má tiẹ̀ tún fi pọ̀nmọ́ sí tọ̀dọ̀ mi àtẹja.
Ẹ ìyá Sọ́mẹ́fun, ẹ dá mi lóhùn, kẹ́ jẹ́ kí n máa lọ.
Ẹ pẹ̀lẹ́, ó bọ́ lọ́wọ́ yín, ó bọ́ lọ́wọ́ yín, ẹ bẹ̀rẹ̀ mú sọ́jà tí yín rè sọ́lọ́jà sọ́lọ́jà, ẹ̀yin ò tiẹ̀ dọ́jà ra débi pé ẹ máa sọ pé ẹ fẹ́ ra alá àtẹ̀wédú àtẹ̀fọ́ Àtẹ̀ràn tọkọwẹ̀ fún yín, àṣẹ bí ní bus stop yín, ibi ní bus stop ti yín wà, ó tiẹ̀ ti da. Mo sọ náà, mo sọ náà, ṣọ́dọ̀ yọ̀yọ̀ lẹ̀ wá lẹ̀ fi ń dọ́gbọ́n síra yín. Èmi mo ń jẹ́ ṣe mo mọ bẹ́ẹ̀ ṣe mo bí mo ṣe ń dọ́ta sọ́kọ mi lẹ́nu. Ẹ̀yin ò mọ nǹkan kan, gbogbo akọ òṣì tẹ kó balẹ̀ nílé náà, àṣẹ bí lẹ wá. Ẹgbẹ́ kúlà jáde ń jẹta, ẹgbẹ́ lọ jáde, mo ṣàwọn òkú kí ló ṣẹlẹ̀. Owó tọ́kọ fún yín kẹ́mi ṣe bẹ̀dà, ẹ lè sọ̀rọ̀ ni. Owó tọ́kọ fún yín pé kẹ́mi ṣe bẹ̀dà, àwọn olè aláìlójútì.
Ẹ tún ti ṣọ́ wa débí èké àdúgbò gbàkúkú wí náà, wọn kò ní gbọ́. Àwọn ìbá ọ̀rẹ́ ẹ̀ ni wọn ò ní gbọ́. Bàbá sọ̀rọ̀ náà, gbogbo tá à ń sọ yìí náà kò ní gbọ́. Ibi tí ó ti jáde ọ̀tọ̀ ni.
Ọkọ tẹ̀mí fẹ́, mo mọ ọkọ tí mo fẹ́. Ọkọ tẹ̀mí gọ́gọ́gọ́ kó lè kọ́ fún yín pé kẹwàá rò ń jẹ, torí pé kò fi bẹ́ẹ̀ ń jẹun níta.
Yà wá, àṣejù yín náà ti pọ̀ jù. Kí ló dé? Ẹ tún sọ wa débi báyìí. Kí ni problem yín náà? Ẹ
Ó tẹ̀ ti da bẹ́ẹ̀. Ẹ ta ló sọ̀rọ̀ last? Mo fẹ́ bẹ́ẹ̀ ni tó sọ̀rọ̀ last, òun dà, onítọ̀hún dà. Ẹ̀yẹ kúkú gbà ṣẹ́ síbí kẹ́ máa bá wọn ṣiṣẹ́ ń bí ibi tó fi tìyín rèé. Ṣé rí ibi tẹ́ ṣe wà yìí? Ẹ lọ lọ́kàn yín pé ibẹ̀ yẹn a máa ṣe POP ẹ̀ kẹ́lẹ́ níbi stay. A ní ṣe POP lójú yín o, ẹ má ti lọ tèfètèfè kọ́kọ́ mi tó ṣe POP sínú ilé yẹn, torí lórí POP lẹ̀ wá kiri, a dẹ̀ ní ṣe POP for now.
Ọlọ́mọ ló lọ́kọ, kò kì í ṣe ọlọ́bẹ̀ ló lọ́kọ. Ọlọ́mọ ló lọ́kọ, ọlọ́mọ ló lọ́kọ. Bákú sọ́nà ẹ̀ níjà sọ.
Mo ti mọ̀ pé wọ́n yà ṣá ò lè pọ̀ lójú. Ó ti wo ó lè pọ́kọ́ mi, ò lè gbọ́kọ́ lọ́wọ́ mi. Mo ní pé ọmọkùnrin yẹn ó ní kàtá. Mo wá ní kí ló ṣe tí kàtá ṣe? Ó wá ní wọ́n lọ́kọ́ kiri ló fi díwùn ní mú. Ó wá mú ọmú, ó fi di ní mú. Kàtá bá dé. Kò lè mí kọlẹ̀, kò lè mí sókè. Ẹ ṣàbà kọ̀kọ̀ fún mi kẹ́ tó lọ òòrọ̀ ayé. Tẹ́ bá ṣe gbogbo wèrè yìí tẹ́ fẹ́ ṣe, kẹ́ má bọ̀ nílé. Kẹ́ tó wá gbé kẹ́ wá dà sínú pọ́ọ̀tì, kẹ́ wọ́ ọ̀mù ẹ̀, àwọn ají kan lé, kò sí wàhálà. Sọ́tọ̀ gbogbo akọ yìí tẹ̀ ṣe. Aláwọn alákàrà.
Ọlọ́mọ ló lọ́kọ. Ìyá alábòsí àdúgbò, gbogbo nǹkan náà tí ń rí ṣọ́bọ́ lọ́yọ̀ kò ní ṣe, kò ní ṣe ohun tó ń rí sí láyé ẹ̀ nìyẹn.
Ìwọ ò ní dúró, má lé ẹ léré. Ó lè ẹyọ kan lè lẹ́mi ilé ọkọ mi. Ẹbí àtọkọ mi lọ́jọ́ jíjẹ síyà bí ìwọ mi tẹ́ ti jáwọ́ tẹ̀ lókù lọ́rùn. Ẹ fẹ́ gbọ́ ọkọ lọ́wọ́ mi.
Ẹni tẹ̀sẹ̀ tí ń ṣèkì.
Lọ́wọ́ mi.
Ẹni tẹ̀sẹ̀ tí ń ṣèkì. Ẹni tẹ̀sẹ̀ tí ń ṣèkì already.
Ọmọkùnrin yẹn kàtà mú níjẹta. Mo ní kí ló ṣe tí kàtà mú? Àṣẹ ìfẹ́ kíní dì lọ mú. Ẹ fi dì lọ ní mú ni. Ẹ ṣe fi dì mú ní ẹ ṣàbọ̀ fún.
Ẹni tẹ̀sẹ̀ ẹsẹ̀ tí ń ṣèkì already, ò tí ì mọ kankan. Mò ń bọ̀ wá bá ẹ lé. Sórí ìwọ náà, wọ́n máa ní kó dáyàn lóhùn, ò ní dáyàn lóhùn kíá. Àwọn kúrò jàre tó jẹ́ káṣírí tún sìn.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ sí tó jẹ mí bẹ́ẹ̀. Àdéhùn làdéhùn tèmi ni pé 50 million mi tẹ́ tó yẹ kẹ́ ẹ san ẹ̀ láti san. Ó dàbí gbogbo létí mo kọ́, tó bá yẹ pé gbogbo ẹ̀ ọ̀ kì í sanwó ẹ̀, ṣọ́lùwà ò ní ti dẹ́dún arílé. Olòṣì yín, ẹ agent lẹ́pẹ̀rẹ̀ yín, ẹ máa bá yàn gbàyàn sílé, ẹ máa mú owó àsìkò tó yẹ kó kówó yẹn wá, ẹ̀ ní kó wá. Ó jẹ́ 50 million, ó gbowó ilé, ó sọ mi pé ẹ nǹkan kan ṣẹlẹ̀. Kí ló fẹ́ ṣẹlẹ̀? I need my money. Ọ̀sẹ̀ yìí ni mo need ẹ̀. Ẹ ok, mo ti gbọ́, jẹ́ ká jọ filẹ̀ bẹ́ẹ̀. Nonsense. Mẹ́ta ilé ìtẹ́ máa ń take èèyàn for granted. Ìṣẹ́jú mélòó mo ń lọ Abẹ́òkúta nìyẹn, mo ń lọ sà nìyẹn, òkú kó òjijì nìyẹn.
Bàbá landlord.
Kí ló ń ṣe ẹ́?
Kí ló máa ń ṣe yín tẹ máa ń báyàn ṣeré kéré eré yamayama báyìí náà?
Erékeré wo ló bára ẹ ṣe? Èmi mo like standing ẹ, tó bá wo backyard ẹ bó ṣe yẹ yẹn, very sweet and lovable.
Mi ò like ẹ o, ẹ ṣá mọ̀ pé ìyàwó ilé ni mí, kí ló ṣẹlẹ̀ gan?
Ọkọ lélẹ̀ mi náà wo bọ̀ bí ẹ bọ̀ bí ẹ bọ̀ bí ẹ. Sorry, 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 wá wo bí ṣọ́kọ ẹ wà nílé ni.
Ó ṣe jáde ni, kí ló ṣẹlẹ̀?
Ó ti jáde, ara wọn tá à ń sọ nìyẹn. Òun pera ẹ níyàwó ilé, ìyàwó ilé tí gbogbo èèyàn bá tiẹ̀ ń pera ẹ níyàwó ilé, ṣó yẹ kí irú ẹ pera ẹ níyàwó ilé? Ó ń ṣe ìyàwó ilé olówó pọ̀rọ̀kù, ọkọ ẹ̀ ń gbàjọ, Ọlọ́run tó ń bọ́ ló ṣe ẹ̀ dé, ó tún ta tẹ́tẹ́, ó tún jẹ, kò yọ lára àwọ, kò yọ lára òun. Wò ó, ṣó yẹ kí irú ọkọ ẹ yẹn jẹrú owó yẹn kó má nílé lórí? Eléyìí ìkeje ilé mi rè, méje nílé tí mo ní, mo jogún méjì, mo dẹ̀ ní márùn fúnra mi. Àwọn ìyàwó tiwa ló lè bọ́ ta kán ní ìyàwó ilé làwọn, ìyàwó gbangba ni wọ́n yìí, dandan ẹni tí ò nílé lórí.
Ẹ jọ̀ọ́ bàbá landlord, ẹ kàn ń sọ ẹ̀yìn sọ ṣé torí ilé. Ṣé tí bá fẹ́ fi èèyàn rọ kẹ́kẹ́ fẹ́ fi èèyàn compare ara yín, ṣé ọkọ mi sexy jẹ̀yìn lọ, ṣé kò yín torí bí ikọ̀ àgbè yìí ni kéèyàn wá máa torí ẹ̀
Ibi tó ti ṣe mistake nìyẹn. Ẹni tó bá nírú stature mi ló lè jẹṣẹ́ ẹ. Ó lè gbàdúrà kó wẹ́ ẹni tó tún nírú stature yìí kó jẹṣẹ́, inú ìnira lẹ́yìn méjèèjì máa fẹ́ wà. Ṣé torí ikùn tó ń wò yìí, olórí burúkú lórúkọ ọkùn yìí, wèrè máa sá lọ ni tó bá dórí bẹ́ẹ̀dì, kò ń rí bẹ́ẹ̀dì. Ikùn tí mo ní ikùn má rí bẹ́ẹ̀dì ni, pàápàá tó bá tún wá rí obìnrin yé wèrè máa kí ló ń pa ẹ́ ń gbé ikùn, ó máa sá lọ ni, tẹ́ pé ó máa fún mi láyè àtẹ̀kànlẹ̀ dẹ̀ndẹ̀n bọ̀ bí ẹ bọ̀ bí ẹ.
Bàbá landlord, ẹ wéré bá mi ṣe, mi ò like ẹ.
Ṣé kí n wá gbé ẹ débẹ̀? Mo ti nífẹ̀ẹ́ ẹjọ́ tẹ́ tí mo ti rí ẹ lọ́dọ̀ ẹ. Ìwọ ni last wife àbí? Nígbà tó ti fẹ́ Ẹ wèrè ló jẹ́ list kò gbọ́ Yorùbá tí mò ń sọ.
Èmi ni last wife.
Bó ṣe jẹ́ last wife yẹn, ó yẹ kó máa kẹ́ ẹ níkẹ́ last wife ni. Èmi lè fẹ́ ṣe last wife, wàá jẹ́ gbádùn kù. Mo nílé tó bá ti mọ̀ pé ẹnu ẹ máa bò. Ilé karùn-ún tí mo kọ́, mi ò gbà yàn síbẹ̀. Mo fẹ́ fẹ́ ìyàwó kékeré síbẹ̀ ni. Nígbà tí mo dẹ̀ ti rí ẹ, tó o bá lè gbà kí n mú ẹ lọ bẹ, ọkọ ẹ̀gbọ́n ò ní mọ ibi tó wà. Wà á ti bí ọmọ kẹ tó pàdé nígboro, kó tó mọ̀ pé ta lọkọ ẹ̀, kò ní mọ̀ pé mi ni. Máa kó kọ́kọ́rọ́ lé yẹn fún ẹ. Tó bá jọ́ tó bá ṣe yes, máa fún ẹ kọ́kọ́rọ́ lé yẹn, mo fẹ́ ẹ nìyẹn. Ẹ á sọ yẹn, ìgbà ló lè sọ pé wọ ìyàwó.
Bàbá landlord, ikú yóò dẹ̀ wá. Ẹ̀mí ìpẹ́ máa fún mi lódidi ilé.
Tí n bá fún ẹ, tí n bá fún ẹ.
Màá di landlady ilé.
Kó má dáa fẹ́ni tó bá purọ́. Mo ní màá fún ẹ, wàá di landlady, ìgbà ló lè sọ pé ìwọ ìyàwó ilé.
Ikú yìí náà dẹ̀ wá. Ikú yìí ò fi bẹ́ẹ̀ tóbi náà. Ẹ̀yin náà bad.
That's all right.
Máa máa rò bàbá landlord. But mi ò tí ì mọ̀. Odidi ilé mi ì tí ì mọ̀.
Ọlọ́run máa fún ẹ. Ọlọ́run. Ọmọ rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tó bó ṣe rí?
Ọlọ́lá la mọ̀ ẹ́ sí. From nothing to something,
Hello, hello, hello.
Àpọ́nbépo rẹ̀ fàmí nírun mú kájọsùn tó bá dalẹ̀. Every night and day ìwọ ni mo fẹ́ máa jí rí. Ìfẹ́ ni mo yó, wọ́n sọ pé mo sán lórí. Ṣebí I told you I will always take care of you, sweetie.
Yes, you did. And I know you will. But I'm so scared of heartbreak. Mo gbọ́ gbogbo nǹkan tó ń ṣe tó kò tí ì rí nǹkan tó ń wá.
Scared of heartbreak? Nǹkan tí mò ń wá. Ṣé o mọ̀ pé ibi tọ́kùn èèyàn bá wà ní èèyàn máa ń bá sí ni? You always want to be around someone you love. The most important thing about you is that you always give me joy, like Whenever you're around me, mi ti ẹni kankan gan tó bá ń béèrè orúkọ mi gan mi ní rántí.
Are you serious?
Ìfẹ́ ló ń dá mi lọ́rùn.
I love you, darling.
Love you too, sweetie.
Thank you so much for loving me.
Má pè ní tẹ́tẹ́ gbè mí o àyè.
Ẹ ṣé, ẹ ṣé ẹ̀gbọ́n, ẹ ṣé gan ni. Ó yá, ó yá, ó yá, ẹ sọ̀kalẹ̀.
So ti gba change.
Ah, má worry, ẹ má worry. Ṣé ẹ mọ̀ pé
A wá sí ilé, ó tún wá febi pa wá.
Ṣé ẹ mọ̀ pé mò ń tọ́jú yín?
Ìtọ́jú dà.
Ṣé ẹ rí ilé tá a dé sí yẹn? Tá a bá ní pé ká jókòó síbẹ̀, a ní róúnjẹ jẹun. Mo ṣe mú yín wá síbí. Ó yá, ó yá, yá, ẹ wọlé bẹ̀ yẹn. Ẹ wọlé, ẹ wọlé, àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Hi. Hi.
Pẹ̀lú
I can explain. I can explain. Let me explain. I can explain to you. Baby, I can explain. I can explain, baby. I can explain. Yeah, I can explain.
Ẹ jáde o.
Ẹ̀yin onígbèsè.
Ta ló wà nínú ilé yìí? Ẹ jẹ gbèsè, too proud, broke and proud.
Ẹ kúrọ̀lẹ́ mà o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, bàbá olópọ̀ kú la béèrè.
Láti bo?
Mo mọ̀ pé òdú ni wá, à ń ṣàìmọ̀ fọlọ́kọ. Bàbá olópọ̀rọ̀ kú, ó wá sọ́fíìsì wa, ó yá owó lọ́wọ́ wa, àmọ́ àsìkò tí wọ́n dá láti dá owó yẹn padà, Ó ti tó àárí wọn lọ́fíìsì wa kan wá dáwó padà. Gbogbo ìgbà tá a bá ti wá sí ìbàyìn, àní rí wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wọ́n wọn, ẹ wọ́n bàbá kán wá dá owó wa padà. Ìtorí ẹ̀ la ṣe wá lè ní.
Ẹ má bínú, olówó pọ̀rọ̀kú ò sí nílé.
Ah, bínú. Did you hear what my partner said? Kẹ́ sọ fún ọkọ yín o, kó wá o, unless ẹ máa rí wèrè o. We don't inconvenience our customers. Ṣùgbọ́n when you go against our standard, a máa ṣe wèrè sí i.
Máa jíṣẹ́ fún tó bá dé, but ẹ má bínú, mo bẹ̀ yín ni, ẹ má bínú.
Tí wọ́n bá kùnà láti má wá sí ọ́fíìsì wa kó wá make payment wọn padà, a máa wá, a máa kó yín, à kó àwọn náà. Mo rí pé nǹkan tí wọ́n ná lé lórí náà lélẹ́yìí. Ẹ sọ fún wọn tó bá ti dé kán wá sọ́fíìsì wa. Tó bá fẹ́ láti máa wà, máa wá, máa wá kó yín, máa wá kó everybody. Mo dẹ̀ máa disgrace yín ládùúgbò yìí.
Ẹ má bínú, máa jíṣẹ́.
Ó dáa, jíṣẹ́ wa.
Tẹ́ ẹ bá fẹ́ rí ìjà.
A gbọ́dọ̀ padà wá.
Officer, let's go, let's go, let's go.
Hello, sir.
Hello.
Ẹ káàsán, sir.
Baby show. Ẹ báwo ni?
Ah, dáadáa ni, sir.
Àkáǹtì tó send tí mo ti ń lò tẹ́lẹ̀ yẹn, mo ti send owó síbẹ̀. Àmọ́ wèrè ò lọ. Ó lè wá àkáǹtì mi kó tún send ẹ̀ sí mi kí n bẹ́ẹ̀ tún tún ṣe.
Ah, okay sir, ẹ ṣé gan ni, sir.
Because mi ò ní time púpọ̀, ara mi ò fẹ́ yá.
Kí ló ṣe yín, sir?
Mo dẹ̀ ti lọ ráwọn dókítà, wọ́n ti sọ pé typhoid ló ń da bàbá wọn láàmú, wọ́n wèrè. Èmi tí inú ń run tán ní typhoid ń ṣe. Tí ó bá dẹ̀ jẹ́ bí mo ṣe fẹ́ sùn yìí, ẹ̀yìn, ọ̀tá bàbá yín tójú oorun dójú ikú nìyẹn, awó lọ nìyẹn, awó relé.
Ẹ má máa sọ̀sọkúsọ. Ah ah, èwo ni tònítọ̀lá ẹ fẹ́ kú?
Ok, mo ti gbọ́ anyway. Gbogbo ohun tó sọ mo ti gbọ́, èmi fẹ́ sùn tèmi. So tètè send account kí n bẹ́ẹ̀ ṣe. Mo bá dẹ̀ ti bá bẹ̀ lọ, mo lọ náà nìyẹn.
Kò síkú kankan lójú yín. Ẹ má máa sọ̀rọ̀ bí ọmọdé, àgbàlagbà ṣáà nìyín. Ah.
Ah, ìgbà mélòó lèèyàn fi ń gbéjọba lẹ̀?
Ah ah, ṣó le tó yẹn ni? Ah, ẹ tún sọ̀rọ̀ ikú yìí, ó dáná, mò ń bọ̀. Ah, kí ló dé gan?
Ìlú mọ̀ọ́ká.
Ẹ káàbọ̀ sórí ètò àpérò. Ẹ dákun, kí ni ìdí tó jẹ́ pé àwọn aláṣejù kọ̀ọ̀kan nínú àwọn ọmọ káàárọ̀ òjíire ṣe máa ń wéde Gẹ̀ẹ́sì fún gbogbo nǹkan nílẹ̀ Yorùbá? Ẹ lápẹẹrẹ gààrí, àwọn kan ní pé gẹ́gẹ́ surface, àbí káwọn kan ní cassava flakes. Ẹ ṣe jẹ́ ká fi gàrí lẹ̀ kí gàrí ó máa jẹ́ gàrí. Ṣàwámà tẹ́ ń sọ yẹn gan, ṣé dé òyìnbó ni ṣàwámà ni? Pizza, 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 ṣé dé Gẹ̀ẹ́sì ni pizza ni? Ìlú Italy náà ti ní pizza, bẹ́ẹ̀ sì ni ìlú Turkey náà ti ní ṣàwámà. Ẹ jẹ́ á gbédè wa lárugẹ, kẹjẹ́ á pàṣà wálé. Àbẹ́yìn ò rí pọ̀rọ̀ rádaràda ní ká máa pàmàlà ní yam flour ni. Ah ah.
Ní sùúrù, ní sùúrù, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́. Ó bẹ́ẹ̀ jọ, ó ṣe ń sọ̀rọ̀ bí arìndìn báyìí. À ń sọ̀rọ̀ pé yóò fi ipá bá ẹ lò pọ̀, rape. Àná yẹn tí ó ti bẹ̀ mí, ó ti bẹ̀ mí. Are you dumb? I don't understand. Ha, ẹ gbà mí kẹ́. Babes, you see that man? He deserves to rot in hell.
Bàjíbè, kí ló fẹ́ kí n ṣe? What do you want me to do? What do you want me to do?
Ọ̀dẹ̀ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́, òpònú ni ẹ́.
Gbà mí.
Jọ́ torí Ọlọ́run, sọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu ṣá. No, sọ̀rọ̀ ló ń jáde ní ìgboro ẹnu ẹ. Ó ń sọ̀rọ̀ arìndè, ó ń sọ̀rọ̀ sùmàǹdẹ̀, ó ń sọ̀rọ̀ àpọ̀dà lẹ́nu. Are you mad? Are you sick? Ó ṣe gàn lẹ́yìn ọ̀bá yìí náà. Èèyàn odidi wẹ̀ sùnsùn géńdé ọmọbìnrin báyìí. Ó dẹ̀ mú ẹ, ó fi tipátipá bá ẹ lò. And you are telling me you don't know what to do. Are you mad?
Can't you imagine? Ká tiẹ̀ wá lẹ́ni tó ti ń ṣe tẹ́lẹ̀. Even at that. Babe, it's your first time. This man invaded your privacy. And we're talking about taking legal actions here. You're saying, ó ti bẹ̀ mí. Ó ti bẹ̀ mí.
Ṣùgbọ́n bí mo ṣe ń wò ẹ́, ó dàbí pé kíní tí bàbá yẹn ṣe fún ẹ, ó dà pé ó dùn mọ́ ẹ. Ó dà pé ó like ẹ, ó dà pé bọ́ ṣe lá ẹ, ó dà pé ó dùn mọ́ ẹ, àbí?
Obviously.
Wọ́n bí dáadáa ẹ ò lè jà o, ṣùgbọ́n ó lẹ́ni tó gbójúlé. Àwa rèé. Trust me, that man will rot in jail. Ó máa ṣẹ̀wọ̀n ni.
Ah, ah, see, please, ẹ jọ̀ọ́.
If you take actions now, everybody máa mọ̀ sí o.
Everybody deserves to know that that man is a despicable scoundrel of space.
Ọ̀rẹ́ mi, ebo ló sọ. Àlẹ́ yóò máa ṣe, ṣebí landlord ló pe rẹ̀. Ó máa ṣe landlord yẹn lẹ́wọ̀n ni. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ìgbésí ayé ẹ̀wọ̀n ló ti máa ṣe.
Listen, listen. Tí wo ò bá lè dájà ara ẹgbẹ́, àwa kan wà tí Ọlọ́run fi iṣẹ́ yẹn rán.
Àwa rèé.
Àwa àgbọ̀rọ̀dùn.
Àwa rèé.
Babes, wàá gbélé gbọ́.
Ṣebí bàbá landlord ni. Baby, a ṣe landlord yẹn ní ẹ̀wọ̀n.
A kọ́lé síbẹ̀.
Ha! Má worry, you are safe.
Ṣẹlẹ̀ wọ́n ṣẹlẹ̀ yamayama. Ah ah. How are you, small? Ṣó mẹ́fun dà? Ah ah.
Ṣé bàbá landlord yìí?
Àwọn ni.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá dé, kí ló da àwọn wo ló jà? Bọ̀ ṣó mẹ́fun ṣé ń ṣe pé nǹkan kan ṣe àbóhùn àtẹ̀yàn jà? Níbo ló ń gangan wà? Kí ló ṣe é?
Ṣómẹ́fún kẹta wọn ò dáràn. Bàbá, ẹ̀yin gangan ní ọ̀daràn, ẹ̀yin lẹ dáràn.
Ah, kí ló ṣẹlẹ̀?
Good. Ẹ̀yin ni ẹ fipá bá Ṣómẹ́kun lò ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún tá a wà yìí.
Èmi? Ah, ẹ òótọ́ la jọ ní nǹkan.
Good.
But mix up lè ṣẹlẹ̀ láàrin olólùfẹ́ méjì, àwọn lovers méjì. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ settle ẹ̀. Mi wàá mọ ibi tọ́rọ̀ fi dé tọlọ́pàá tí ó fi di pé ẹ wá síbí. Mo dẹ̀ ń bi ẹ̀yin léèrè, àní kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ ìdí tí ọlọ́pàá fi débi ní pé ẹ fipá báyàn lò, so you are a criminal. So tẹ bá dé àgọ́ wa ń sìn, ẹ mọ gravity ọ̀ràn tẹ dá. Ó dà ní pé eré ẹ kàn ń mu ẹ fẹ́ yẹn ń sọ olólùfẹ́.
Fipá bá ṣọmẹ́fún lèmi fipá bóun lò.
Yes, exactly.
Ẹ bọ̀ tá a ti yanjú àti parí ọ̀rọ̀.
Ẹ kò lè parí, kò lóun gbé bẹ́ẹ̀ yín, but at least ẹ máa ṣe ní láì tẹ̀lé wa dágọ̀ wa.
Yeah.
For just one or two questions, àwọn ẹ̀dẹ̀ máa padà bọ̀ wálé. That's all.
Yeah.
Okay.
All right.
Yeah.
Torí mò ń bi ẹ̀yin, ẹ ò sọ nǹkan kan.
Ẹ bá wa sọ̀rọ̀.
No, thank you.
Yeah.
I am an officer too.
Oh, God.
I am an ex Àmọ̀tẹ́kùn officer. Years back.
Okay.
Ni mo ti kó ní iṣẹ́ àwọn Àmọ̀tẹ́kùn.
Fine.
So explode the call. Explode the call.
Bàbá, tí máa fún yín ní nọ́kù. Ó dàbí ẹni pé torí pé ẹ jẹ́ Àmọ̀tẹ́kùn ex officer, ìyẹn fún yín ní audacity láti máa commit crime, kẹ́ máa fipá bá àwọn obìnrin lò.
Rárá, mo fẹ́ sọ pé káríra kí n lè ká lè sọ̀rọ̀.
Dájú àti alẹ́jọ́ ń ríra níbo ni ìpàdé asínwín àti wèrè kí ló fà gbogbo rádaràda yẹn? Ó dàbí pé ẹni yóò bàbá.
Ẹ, ṣé láti máa lọ àbí?
Ẹ tẹ̀lé wa gently.
Okay.
Understand? Tẹ́ ẹ bá cooperate, ẹ gba ups and down.
Kí ló ń pè
Irin ni o, a kò sí yín lọ́wọ́, a kò sí yín lẹ́sẹ̀. But tẹ́ bá ti cooperate, kẹrọ a máa lọ, wọn á rò pọ̀ rẹ̀ ni wá. Yeah.
Handcuff?
Yes, up.
And leg chain?
And down.
Okay, I'm ready to cooperate.
Oh, very good.
Ẹ kí n sọ fún wọn.
Wait, will you come, please? We are not joking here, please.
Baba,
Let him understand we are not joking. Please, move.
Mo ní kí n dágbére
Excuse me, ma'am, don't let me repeat myself. Oya, move.
Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀rọ̀ tẹ́, okay, anyway.
Bàbá, ẹ jẹ́ o.
Mi jẹ̀bi ti báwo? Ṣèbí tí rí ọdún lẹ́gbẹ̀ẹ́ tún fi kún ni.
Ṣé tẹ́tẹ́ táwọn ará bí ń sọ pé kò láyọ̀lé náà rí? 500 wá mú 780,000 wá, ₦500. Tí n bá wá rówó gidi kó lè ń kọ́ 7 million kó lé 3 ọdún péré. Mo bá di oní ₦21 million nìyẹn o. Ha! Mo bọ́ sáyé.
Sórí ọ̀rọ̀ tẹ́tẹ́ ò rí bó ṣe rùn o, gbogbo bó ṣe máa ń bowó high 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 lórí tẹ́tẹ́. Èmi mi ń play ju oní 200 àbí 500.
Irọ́ ni o. Níjọ́ tí mo jẹ 1 million, mo máa fẹ́ 100,000.
Rọra máa sọ̀rọ̀.
1 million, mo máa fẹ́ 100,000.
Ok, bí wọ́n ṣe fún mi 100,000 yẹn, kémi dẹ̀ gbé lórí tẹ́tẹ́. Sọ ọgbọ́n tó sọ pé tẹ́tẹ́ atẹ́nibọ́ aṣọ.
Ah, ọ̀rẹ́ mi, ohun mo tuntun fi jẹ́.
Òun náà ló fi jẹ. Ọ̀dà, àmọ́ ojoojúmọ́ kọ́ lọ́dún, ojoojúmọ́ kọ́ lọ́dún, já mọ̀ sí díẹ̀díẹ̀.
Torí njọ́ táwọn ò bá ṣe, ọdún ni yóò bọ̀ sí.
Àmì farabalẹ̀ wo bí sórí ọ̀rọ̀ tẹ́tẹ́ kò gba bá ṣe ń ròyìn o. Ìjọ téèyàn bá jẹ, èèyàn ò faramọ́. Ìjọ téèyàn bá sì jẹ náà, èèyàn ò faramọ́. Ìgbà mi wà, èèyàn lè lówó kékeré kéèyàn fi jẹ ńlá, èèyàn lè lówó ńlá kéèyàn tó fi jẹ ńlá, èèyàn lè lówó ńlá kó fi jẹ kékeré àbí kéèyàn ó ti wá bẹ́ẹ̀.
Jẹ́ kó tún yẹ̀ wò, jẹ́ kó tún yẹ̀ wò.
Ẹ lè jẹ́ kínní ẹ̀jẹ̀ náà.
Àwọn náà ti ń tún yẹ̀wò ló ti báyìí, bó ló ti báyìí. So mọ̀ pé kí sódà káwọn àwọn èèyàn tó bá play kí ni kan bá wà nínú bíbá kan rí bó ṣe ń ṣe ọmọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká máa lọ ná.
Ó yá, sọ pé ó ti lọ. E don go. Jálọ jálọ, ẹ pẹ̀lẹ́ ẹ.
Ọlọ́run ọba. Má gbà mí o, mo ní issue o.
Ọlọ́run ọba.
Tí n bá fẹ́ bá yàn jà, sometimes mo máa ń di bulldog. Mo lè dé yín mú ẹyin gògògò.
Di lion. Ọlọ́.
Tó bá di lion, ọmọ àyàyà ẹ̀jẹ̀ tán.
Tí bá ti di bulldog, máa dé yín mú ẹ ní gògògò, máa fi yín fà jáde.
Ó yá, kí ló kù fún ìyá ẹ̀ báyẹn? Ikú ni.
Kí ni ṣe? Kí ni ṣe?
Bàbá, bàbá.
Ẹ hello, hello.
Omi ẹ̀dà.
Ẹ omi bò. Hello, ẹ báyìí. Ó yá, sọ pé ó ti jẹ, ẹ sọ pé ó ti jẹ. Ẹ lọ, ẹ lọ. Ìwọ kò fọ ọwọ́ láyà láìsí slate ọmọ primary school. Ẹ sọ pé ó ti jẹ o, ó ti jẹ, ẹ gbà mí o.
Kó má jẹ yẹn lọ́nà. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú. Olówó pọ̀rọ̀kú o. Olówó pọ̀rọ̀kú. Orí owó ló yàn. Olówó pọ̀rọ̀kú. Orí ọlá ló yàn o. Olówó pọ̀rọ̀kú o. Ayò ayò ọlọ́pọ́n, ó dayò ọlọ́pọ́n o. Ọ̀rọ̀ tẹ́tẹ́ ni ó dàbí ọjà òkùnkùn o. Tó bá ń gbé ẹ débẹ̀ lọ́kàn, inú rẹ̀ á dùn, ara rẹ̀ á yá yágíyágí. Ṣùgbọ́n tó bá fọ́ ẹ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan wà ẹni.